Agbòmìnira nílẹ̀ ogun. Ọmọ ogun ká ìṣe o. Àsìkò ti tó. Agbòmìnira nílẹ̀ ogun. Odùduwà ká ìṣe o. Ọmọ ogun, ọmọ ogun. Ẹja pawọ́pọ̀ abáṣebé. Ọ̀nàdà. Ọmọ ogun, ọmọ ogun. Ẹja pawọ́pọ̀ abáṣebé. Àsìkò ti tó. Agbòmìnira nílẹ̀ ogun. Ọmọ Yorùbá ká ìṣe o. Àsìkò ti tó. Agbòmìnira nílẹ̀ ogun. Odùduwà ká ìṣe o. Haúsá ìjẹ́ Fẹ́mi, ọmọ Ìgbò èè jẹ́ mọ́ lọ. Yorùbá ká ìṣe lógun. Ẹ̀jẹ̀ jàjàgbara, a bá sì gba òmìnira. Ọ̀rọ̀ Fúlàní ti súra darandaran. Ẹ̀yin àgbẹ̀ ẹ bá ṣe kálẹ̀ ọ̀rọ̀ wa. Odùduwà ó jẹ́ ń ó ṣe pàtàkì ńlá. Òmìnira ti dé, ẹ jáde gba òmìnira. Ooo, ọmọ ogun, ọmọ ogun.
A very good afternoon and welcome.
Ẹja pawọ́pọ̀ abáṣebé. Ọmọ ogun, ọmọ ogun. Ẹja pawọ́pọ̀ abáṣebé. Àsìkò ti tó.
A very good afternoon and welcome to another afternoon broadcast, Nigeria at the verge of breakup, as we go into the part 117. I welcome you. The time is exactly 24 minutes past 12 p.m. The date is the 11th of September 2020. My name has not changed. My name is Olayomi Koiki, and I am here to bring to you every day the development, and as we continue to engage around the world to promote and tell the international community that the Oduduwa children want the exit, a peaceful exit out of the country called Nigeria. We are now at the part 117 of this broadcast that we've been doing continuously, non-stop. A lot of people will say whether these will be achievable, but I can rest assure everybody that if we are united and we continue to be with one voice, Nigeria is already gone from the spiritual realm. Whatever we are doing now is just to appeal to the international community and give them as many reasons why we are no longer interested to be part of the contraction called Nigeria. Whether you agree, align, whether you disregard what we do, whether you do not believe in it, whether you still want to keep the one Nigeria, that is entirely up to you. It is a free world. But some of us, majority of us, and I'm sure most of you that still believe in one Nigeria, know that that contraction is not working. We're going to play the anthem because we've already spent time too much already in terms of coming on at exactly 12 o'clock as we were meant to be. I'm going to play the anthem. We get the prayer in and we start again from where we stopped late last night. A very good afternoon once again to those of you that have joined. And this is the anthem for the Oduduwa. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa, kàgbéga, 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 ká lè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ, ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. I'll just wait and let anyone that wants to lead us in the prayer this afternoon. The time is exactly 28 minutes past 12. Once again, mo kí gbogbo ẹ̀yin tí ẹ máa láǹfààní láti bá wa tọ́ ètò yìí títí di aago 2 tí a máa gbétò náà wá sílẹ̀. Fún àǹfààní àwọn tó máa tún wò, fún àǹfààní àwọn tó máa tún wò, a dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa fi ẹ̀mí bá lọ. Àwọn èèyàn máa sọ pé Nàìjíríà tẹ́ máa ń sọ yìí ó mà tóbi gan-an, kò mà ṣeé ṣe pé kí a pín, àmọ́ àwa fi ń yé wọn sẹ́ pé ní eléyìí tí a ti dẹnu bọ̀ yìí tí a ní mẹ́nu kúrò nínú ẹ̀ títí tí a fi máa gba n tán pè ní òmìnira. Òmìnira kẹ̀rèé, kíyàn tó gbòmìnira, ẹ̀yin náà ṣe wàhálà. Gbogbo wa náà la mọ̀ pé kò easy fún àwọn tí wọ́n ti jókòó sínú Nàìjíríà tí wọ́n ń jàǹfààní Nàìjíríà tí kò ṣiṣẹ́ fún gbogbo èèyàn. Fún àǹfààní gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa lọ. Ṣé ẹ ti sign petition? Ṣé ẹ ti sign poll? Ẹni tó bá tí ì ní àǹfààní àti sign ẹ̀, ẹ jẹ́ a gbọ́ eléyìí.
Tí à ń sọ nípa yìí, bá a ṣe máa sign petition yẹn gbogbo lélẹ̀, link yẹn tẹ́ bá ti click ẹ̀, á gbé nǹkan tó ń show yìí jáde fún wa. Ẹ wá lọ síbẹ̀, ẹ kọ orúkọ yín sí, orúkọ àkọ́kọ́ àti orúkọ bàbá ló wà ní ibi kejì yẹn. Orúkọ àkọ́kọ́ tí mo kọ síbẹ̀ yẹn, mo kọ gẹ́gẹ́ bí ọmọ Odùduwà. Mo wá ní orúkọ bàbá mi jẹ́ Odùduwà. Nígbà tí mo kọ yẹn tán, mo wá kọ email address mi, ibi tí wọ́n fi ìwé ránṣẹ́ sí fún mi. Mo wá kọ sí email address mi yẹn, á jẹ́ email address tí yín gangan lẹ máa kọ sí ibẹ̀ yẹn. Tẹ́ bá ti wá kọ email address yín tán, àwa lọ sí ibi tá a wà, à mú ìlú ibi tá a bá ń gbé. Kò bá jẹ́ Nàìjíríà lẹ́ ń gbé, ìlúkìlú tẹ́ bá ń gbé, ẹ ó mú orúkọ bẹ̀. Tí ẹ bá mú pé United Kingdom lẹ́ ń gbé, á béèrè postcode. Tẹ́ bá mú pé Amẹ́ríkà lẹ́ ń gbé, á béèrè zip code. Tẹ́ bá mú pé Nàìjíríà lẹ́ ń gbé, á níbo lẹ́ ń gbé bẹ̀. Bọ̀ nígbà tí mo mú pé Nàìjíríà mo ń gbé, ó ní ìlú bo ni mò ń gbé Nàìjíríà, mo wá ní Èkó ni mò ń gbé, Lagos. Mo wá ní ó yá, ẹ fẹ́ kó sọ orúkọ yín o, àbẹ́ ẹ fẹ́ kó sọ orúkọ yín fún gbogbo ayé àti nǹkan tẹ́ bá kọ sí, ẹ wá ní pé sign this petition. Á wá fi orúkọ oríṣiríṣi àwọn tó ti sign petition yẹn, àwọn tó ti fi owó sí orí ẹ̀ tán fún wọn lówó. Eléyìí kì í ṣe dandan, kò pọn dandan pé kẹ́ ẹ fún wọn lówó tí ẹ bá sign petition yìí, nítorí pé kì í ṣe dandan. Tó bá wù yín ni, ṣùgbọ́n kí lẹ fẹ́ fún wọn lówó fún? Á wá béèrè pé tẹ́ bá fún wọn lówó, àwọn aṣọ mọ̀. Ẹ lè ní pé ẹ fẹ́ fún wọn lówó, ẹ fẹ́ share petition yẹn instead ni. Tó bá wù yẹn lè share, tó bá wù yẹn lè má share. Ṣùgbọ́n tí Yorùbá ṣe ọmọ àlè Yorùbá, ọmọ ilẹ̀ Odùduwà, kí ló dé ò ní share? Àwa ní a fẹ́ share. Àwa béèrè pé ibo la fẹ́ share sí. Àwa ní ṣé Facebook la fẹ́ share sí ni o, àbá fẹ́ copy ẹ̀, àbá fẹ́ share pẹ̀lú Twitter, àbá fẹ́ share pẹ̀lú email. Ní tó dájú bẹ́ẹ̀ ni copy ni. Àwa sọ àwọn tó share lórí WhatsApp, àwọn tó ṣe, àwọn tó ṣe, á kọ gbogbo ẹ̀ fún yín bẹ́ẹ̀ yẹn. Ẹ̀ náà wá copy ẹ̀. Tẹ́ bá ti copy ẹ̀, ẹ wá mú lọ sórí WhatsApp yín. Èèyàn mi kan lélẹ̀, èèyàn mi lẹ́nu yìí tó sign yìí, bí wàá mo pé èèyàn mi. Èèyàn mi náà, Tèmítọ́pẹ́ Akérèlé, Daniel Ọ̀sáwẹ̀, Olúmi Ọlámídé, Akọ́mọlédè, Akọ́mọláfẹ́, ìkan ló sign yẹn. Gbogbo àwọn tó sign ẹ̀rọ kan wọ́n bẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan nígbà míì, bóyá bíi the last 2-3 hours. Àtàwọn ti ṣe bẹ́ẹ̀ yẹn, ó tán nìyẹn o. Ṣùgbọ́n kẹ́ tó máa lọ, á wá ní kẹ́ ẹ lọ sí ibi email address yín, kẹ́ ẹ lọ confirm pé email tẹ́ fi sí yẹn òótọ́ ọ̀rọ̀ ni. Ẹ wá lọ confirm email address yín. Tẹ́ bá ti confirm email address yẹn, ó ti tán nìyẹn, ẹ ti sign petition yẹn. Ẹ ṣé o, a dúpẹ́.
Tó a dúpẹ́ lọ́wọ́ bàbá wa Heritage Mr. Ade Thomas tí wọ́n ti bá wa ṣe àlàyé ní ẹ̀kúnrẹ́rẹ́.
Lórí petition yẹn. Ẹni tí petition yẹn ò bá wá yé lẹ́yìn ìgbà tí ẹ ti láǹfààní àti wo fídíò yẹn, fídíò yẹn náà ó ti wà lórí YouTube channel Koiki Media. A dẹ̀ ti ń pín fídíò náà fún àǹfààní gbogbo ẹ̀yin tí ẹ tí ní. Ẹ lọ sórí Koiki Media YouTube page, ẹ bá wa rántí kẹ bá wa also subscribe sórí channel wa. Ẹ rí i pé a wà live lọ́wọ́lọ́wọ́ báyìí, àmọ́ tẹ bá lọ sí orí channel yẹn, ẹ rí i pé a ti fi síbẹ̀, èèyàn 38 ló ti láǹfààní àti wò ó. Ẹ bá wa lọ pín, ẹ pín káàkiri kó délé kó dóko, nítorí pé kí ni àǹfààní ń bẹ. Àti ṣàlàyé ẹ̀ lánàá fún ẹ̀yin tí ẹ gbọ́ wa lánàá, àǹfààní tó wà fún kéèyàn sign petition. Ṣe rí petition tá à ń sọ̀rọ̀ ẹ̀ yẹn, tá bá ní ká wo èèyàn mélòó gan ló máa sign petition ní UK látijọ́ tó ti ń sọ̀rọ̀ petition, in terms of the biggest number, tá bá ní ká wo the biggest petition in the UK history, kò ṣe jẹ́ pé àwa ni tiwa máa jẹ́ the biggest one. Àǹfààní ń bẹ lọ́pọ̀lọpọ̀ láti sign petition. Ó níṣẹ́ oríṣiríṣi tó ń ṣe, oríṣiríṣi petition ni wọ́n dẹ̀ máa ń dá sílẹ̀. Àǹfààní ẹ̀ ni pé a fẹ́ jẹ́ kí ìjọba Gẹ̀ẹ́sì, a fẹ́ kó bá wa dá sọ̀rọ̀ ohun tó wà nílẹ̀. Ohun tó dẹ̀ wà nílẹ̀ ò ju pé oko ẹrú pẹ̀lú àwọn Fúlàní. Ṣe rí nígbà míì àwa ni a mọ àǹfààní iṣẹ́ tí petition ṣe, but nígbà tí a bá ti ṣàlàyé ẹ̀ fún yín ní ẹ̀kúnrẹ́rẹ́ báyìí, ṣe rí pé petition ó nípa tó ń kó, ó nípa tó ń kó. Ìyẹn la ṣe ń sọ fún yín pé ẹ bá wa sign petition yẹn. A tún fi àwòrán yẹn wọ̀n lẹ́ẹ̀kan sí, àmọ́ gbogbo yín ẹ bá wa lọ sórí Koiki Media, ẹ lọ síbẹ̀ nísìn, ẹ lọ gbé link petition yẹn. Ṣe rí tá bá ti ń ṣiṣẹ́ táwa ń ṣe, ẹ̀yin tẹ́ ń wò wá náà, bóyá ẹ̀ ń wò ní broadcast live ni àbẹ́ máa tún wò ní, ẹ̀yin náà nípa tẹ́ máa kó o. Kó ṣe pé kẹ́kọ̀ọ́ máa wo gbogbo tá à ń ṣe yìí kẹ wá fi dí àwa nìkan kẹ ní ẹ ṣèbí media ni wọ́n, àwọn nìkan ló máa ṣètò yẹn. Kò ní rí bẹ́ẹ̀. Èmi àti yín lájọ máa ṣètò yìí, èmi àti yín lájọ fẹ́ ṣe pé a fẹ́ kúrò nínú oko ẹrú. Ta ló fẹ́ jókòó sínú ibi tí wọ́n ti ń pààyàn lójoojúmọ́? Èmi ń bi yín nì, àbẹ́ ẹ̀ tí rí gbé láti bí ọ̀sẹ̀ 2 sí ìsín, pípa pípa ló máa ń wá sílẹ̀ káàárọ̀ òjíire. Ó ní ìkan tí mo tún fi ránṣẹ́ sí mi, ẹ jẹ́ ká wò ó bóyá a lè rí ojoojúmọ́ ojoojúmọ́ message ni. Message yẹn màá wá kà mí títí báyìí, màá máa wò pé ìjọ́ ògan la máa ṣe kíákíá láti kúrò nínú One Nigeria tá a wà nínú ẹ̀, torí pé One Nigeria tí gbogbo àjọ wà nínú ẹ̀ yìí kò láǹfààní kankan tó ń ṣe fún wa, kò láǹfààní fọ́mọdé, kò láǹfààní fàgbàlagbà. Ẹ jẹ́ ká kúrò nínú One Nigeria. Bọ̀ ká tó kúrò nínú One Nigeria, ìgbésẹ̀ wo gan nìwọ náà máa gbé? Ìgbésẹ̀ wo gan ló fẹ́ gbé? Ṣé o fẹ́ wà ní back end ni, àbò fẹ́ gbá front, àbò fẹ́ gbá ẹlòmíì nísìn? A ti mọ̀ pé ẹ fẹ́ gbójú yín síta, ìyẹn ò ń ṣe nǹkan kan. Má wàá bẹ̀rù nígbà tá a ní kẹ́ lọ sign petition, ojúṣe wa ń sọ pé ẹ tó bá forúkọ ẹ sílẹ̀, ìjọba máa tún máa lé ẹ mú. Ìjọba wo ló ń lé ẹ mú? Èmi ń bi yín ni. Ǹjẹ́ òwò ọlọ́pàá níjọba? Ah, níjọba. We don't have a government. We don't have a government. So don't waste your time that there's a country called Nigeria that they will be looking after you. Fún poll yẹn, ìyẹn wà straightforward. Bàbá wa dẹ̀ ti sọ, ṣe rí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, ẹ bá wa máa ṣàlàyé fún gbogbo àwọn tẹ bá ń pín petition yẹn náà fún pé kò ń ṣe tipátipá, kò ń ṣe dandan, wọn ò mú yín sí pé o láti sanwó, torí ọ̀rọ̀ yẹn kò yé ẹlòmíì. Ẹlòmíì tó bá ti di pé ó débi tí wọ́n ní kó sanwó, àyàkálẹ̀ àní wọ́n tuntun béèrè owó níbí báyìí. Látànà sísìn, ṣé kò yẹ ká ti rí 10,000? Mo ti ṣàlàyé fún yín pé tá a bá rí 10,000, wọ́n ò lè bá wa dá sí nǹkan tó wà nílẹ̀ ní UK lórí petition ni. Ẹ jẹ́ ká tún lọ síbẹ̀ lénìí ká tún fi ṣàlàyé fún yín. Ṣe rí petition, kò ń ṣàwa nìkan là ń ṣe ọ̀rọ̀ petition. It is not about us alone. There are thousands and thousands of people that are doing the same thing. What the petition committee is doing. Ẹ jẹ́ ká wo what the petition committee is doing. There's always a committee that will look into it and then they will review it. But if we don't even have our petition that is now that is there for us to do the right thing. Can you see it there? It says, if a petition gets to 10,000 signatures, the government will respond. Now, we say we want to leave Nigeria.
Yet, we have not reached 10,000. My question remains is, how do we even get that 10,000 when people say we want to leave Nigeria? With the poll, we have at the moment 16,000. The more the numbers, the better for us. Ìbéèrè márùn-ún náà la béèrè nínú poll yẹn. Ìbéèrè àkọ́kọ́ ni pé, do you want a new nation? Kí ló ń pè ní new nation? We want to stand on our own. We want to be independent out of the contraction we call Nigeria. And if any Yoruba man still want to be Nigeria, so be it. Let them go along with the northern people. We are not interested in Nigeria. And according to the United Nations chapter, we have every reason to come out of Nigeria peacefully. This is not something that people think, oh, because you are talking about this now, SSS will be waiting for me when I come to Nigeria. Let them be waiting. They will wait forever because Nigeria will break up before they will see me or before they will even think about me and you. Let us do the right thing now and shut down Nigeria as quickly as we can. So the most important way that we can explain to people is do what we are asking you to do while those organizations that are working around the clock, and let me say this clearly, I couldn't have said it more than enough. Don't be deceived that one organization will take us out of this mess. We need all the organizations to continue to push, work together so that we can all come out peacefully out of Nigeria. The number is not changed yet. And it seems since we don't get anyone to pray, I will just use all our template to pray. Because we will not say because we are doing the show in the afternoon and then we leave the prayer to one side. I'm going to start with the curse. Gbogbo ẹni tó bá ní kò ní ṣeé ṣe kí àwọn alálẹ̀ kó bá wa ṣe kí ni ìdájọ́ fẹ́ni náà.
Ìwọ ọmọ ọ̀dàlẹ̀ tó jẹ́ ọmọ Yorùbá ọ̀dàlẹ̀, eléré burúkú ni ẹ. Ó ní sóríire.
Àṣẹ.
Àwọn alálẹ̀ wa bi ẹ́ léèrè.
Àṣẹ.
Ìwọ tó fẹ́ kí ìran tèmi kó gba òmìnira kókò lóko ẹrú, wàá ṣeré burúkú ni.
Àṣẹ.
Ìwọ tó fẹ́ kí ilẹ̀ Yorùbá kó dá dúró, ó rà kú ni.
Àṣẹ.
Ẹ̀jẹ̀ tiẹ̀, ẹ̀jẹ̀ tàwọn ọmọ rẹ, tìrandíran rẹ, òun látẹ̀fídélẹ̀ lérí.
Àṣẹ.
Gbogbo owó tó bá ní pátápátá pátápátá, àwa la lò ó.
Àṣẹ. Ṣe sùúrù.
Gbogbo ilé tó bá kọ́ pátápátá, ẹrú wa la kò síbẹ̀.
Well, we have our sister. I haven't. I mean, I speak to her behind the scene, but we haven't heard from her, and I'll just let her carry on with the Christian prayer this afternoon. A very good afternoon. Káàbọ̀ sórí ètò. Go ahead.
All right. Okay. Yeah. Jehovah.
Mímọ́, mímọ́, mímọ́.
Michael Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára, agbẹ́yìnga ní Olúwa ṣíṣe lọ́ba. A dúpẹ́ torí pé ẹ kò jẹ́ kí ìmọ̀ ọ̀tá kó ṣẹ lórí ìrìn àjò yìí, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ̀mí mímọ́, ẹ gba ìyìn wa.
Àmín.
A yìn yín lógo lórí ìrìn àjò ìpẹ́ yẹn, Ọlọ́run ti ń gba gbogbo ògo. A dúpẹ́ torí pé gbogbo ohun tí ó yẹ kí ó yẹ kó lọ létòlétò, a dúpẹ́ torí pé ẹ̀yin Ọlọ́run ti mú lọ létòlétò. A dúpẹ́ torí pé ẹ ti gba ìṣẹ́gun fún wa, Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Ẹ̀mí mímọ́, ẹ gba ìyìn wa.
Àmín.
Bàbá ẹlẹ́dàá àwọn ayé, gbogbo ọ̀nà tá ti gbà dẹ́ṣẹ̀, tá ti mójú ògo ń bínú lọ́rọ̀ lérò níṣe nínú ìhùwàsí wa, nínú ìrìn wa, ẹlẹ́dàá dáríjì.
Àmín.
Ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ ká rà nínú ìrìn àjò, ẹlẹ́dàá dáríjì wa.
Àmín.
Àjogúnbá ẹ̀ṣẹ̀ gbogbo èyí tó ń fa ìjìyà ilé wa lórí, ẹlẹ́dàá dáríjì.
Àmín.
Bàbá, béèrè fún agbára ẹ̀mí mímọ́ torí pé láìsí ẹ̀mí mímọ́ rẹ̀ òfo ni ènìyàn.
Àmín.
Agbára ẹ̀mí mímọ́ yín látòdì ọ̀run wá, ó yẹ gbé wọ̀ wá. Bàbá, bí ètò ìṣe ń lọ lọ́wọ́ lónìí, lórúkọ Jésù, mo fi gbogbo ilẹ̀ ọmọ Odùduwà lé ọ lọ́wọ́ lónìí lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù mo pè. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, mo ní kó bẹ̀rẹ̀ sí ní ṣàn lórí gbogbo ilẹ̀ ọmọ Odùduwà.
Àmín Jésù.
Lórúkọ Jésù, gbogbo iṣẹ́ ibi tí a ti ṣe sórí ilẹ̀ Odùduwà, èyí tó ń ni wá lára, tó ń yọ wá lẹ́nu, tí ò jẹ́ ká gbégbé ayé ìrọ̀rùn, èyí tó fẹ́ fi kó wa lẹ́rú lónìí lórúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, mo ní kó máa bàjẹ́.
Àmín Jésù.
Lórúkọ Jésù, mo ní ẹ̀jẹ̀ Jésù kó máa bàjẹ́.
Àmín Jésù.
Mo ní ohun tí à ń kígbe fún náà ni pé a fẹ́ ilẹ̀ òmìnira wa, a fẹ́ lọ gẹ́gẹ́ bí o ti mú àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú ní ọjọ́ wọn ni. Mo pa á láṣẹ lónìí lórúkọ Jésù, mo pariwo Ẹ́fátà, mo ní kọ̀run kó ṣí nítorí ìrìn àjò yìí. Ẹ́fátà, mo ní kọ̀run kó ṣí nítorí ìrìn àjò yìí lórúkọ Jésù.
Àmín Jésù.
Mo ní asá ìsìnkú rẹ̀ bẹ́ẹ̀ lànà fún ẹni tí ń kórè kọjá ní ìdí torí pé já ní orúkọ rẹ̀. Mo pariwo já ní ọ̀sán yìí lórúkọ Jésù. Mo ní ọ̀nà kó là fún gbogbo ọmọdé Odùduwà láti lọ.
Àmín Jésù.
Lórúkọ Jésù, mo ní ọ̀nà kó là fún ilẹ̀ ọmọ Odùduwà láti lọ.
Àmín Jésù.
Lónìí lórúkọ Jésù, mo pa á láṣẹ. Tá a bá rí irúgbìn kírúgbìn èyí tí a ti gbìn sí ilẹ̀ Odùduwà, èyí tí ò fẹ́ ká lọ nírọ̀rùn, èyí tó fẹ́ máa fi ẹ̀mí ẹ̀jẹ̀ wa ṣòfò lónìí, irúgbìn náà, ọ̀run kó máa fà á tú tí gbogbo tí gbogbo.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ọ̀run kó máa fà á tú tí gbogbo tí gbogbo.
Àmín Jésù.
Mo pa á láṣẹ lónìí lórúkọ Jésù, ní gbogbo iṣẹ́ ibi èyí tí a ti ṣe sórí ilẹ̀ Odùduwà lónìí, ẹ̀jẹ̀ Jésù, mo ní kó bàbá jẹ́. Bàbá wa fi gbogbo àwọn Fúlàní ilé lọ́wọ́, èyí tó ń ní àwa ènìyàn rẹ lára, tó ń yọ wá lẹ́nu, nítorí kò sọ wípé igbe wa ó ń dún ìwọ Ọlọ́run létí, o sì ti dìde, o ti ṣetán láti gbà wá. Gbogbo ibi iṣẹ́ yìí, gbogbo ibikíbi tí àwọn Fúlàní wà lónìí lórúkọ Jésù, ó yá, mo ní afẹ́fẹ́ tí wọ́n fẹ́, mo nílò afẹ́fẹ́ tó ń fẹ́ sán lára, mo ní kó máa gbòdì mọ́ wọn lára.
Àmín.
Lórúkọ Jésù, omi tó bá ń jẹ ní, mo ní kó máa gbòdì mọ́ wọn lára, kó dojú ìjà kọ wọ́n.
Àmín Jésù.
Mo ní omi tó bá mu, kó dojú ìjà kọ wọ́n.
Àmín.
Lórúkọ Jésù, ilẹ̀ tí wọ́n tẹ̀, mo ní kó dojú ìjà kọ wọ́n.
Àmín.
Lónìí lórúkọ Jésù, gbogbo wọn, ibikíbi tí wọ́n péjọpọ̀ tí wọ́n pé dáná irọ́, Olúwa, mo ní kó ẹ̀yìn ara wọn síra wọn. Lórúkọ Jésù, mo ní kó dà wọ́n lédè rú.
Àmín Jésù.
Lórúkọ Jésù, mo ní kó má gbọ́ra wọn yé mọ́ títí tí àwọn ọmọ Yorùbá tá ò fi rọ́nà lọ.
Àmín Jésù. Àmín Jésù.
Mo ní lórúkọ Jésù, Olúwa, mo ní kó dà wọ́n lédè rú. Ẹlẹ́dàá, mo ní kó dà wọ́n lédè rú títí táwọn ọmọ Odùduwà tá ò fi rọ́nà lọ.
Àmín Jésù. Àmín Jésù.
Bàbá, mo wá béèrè fún ìṣọ̀kan látòdì ọ̀run wá. Bó tilẹ̀ jẹ́ pé nílé ayé àti mọ̀ pé ìṣọ̀kan kò sí, ṣùgbọ́n àwa ń fẹ́ ìṣọ̀kan tá ò fi jàjà òmìnira ìlájàyege. Ìṣọ̀kan látòdì ọ̀run wá, bàbá, ó yẹ sọ̀kalẹ̀ sórí ilẹ̀ Yorùbá.
Àmín Jésù.
Lórúkọ Jésù, mo ní ẹ sọ̀kalẹ̀ sí orílẹ̀-èdè Odùduwà.
Àmín Jésù.
Ẹlẹ́dàá, mo ní ìjà agbára tá à ń jà fún lórúkọ Jésù, Olúwa, fún wa ní òmìnira.
Àmín Jésù.
Lórí ilẹ̀ Odùduwà, ó yẹ fún wa ní òmìnira.
Àmín Jésù.
Bàbá, gbogbo iṣẹ́ ibi tí wọ́n tún ń péjọ, tí wọ́n tún ń péjọ rò láti ṣe báyìí lónìí lórúkọ Jésù, ó yẹ dàrú.
Àmín Jésù.
Mo ní gbogbo tí wọ́n lè wà báyìí, tí wọ́n náà ti surround, tí wọ́n náà ti dúró dé lónìí lórúkọ Jésù, mo ní gbogbo ilẹ̀ náà, mo ní kó bẹ̀rẹ̀ sí ní gbóná mọ́ wọn lára.
Àmín Jésù.
Mo ní ibi ilẹ̀ ti lanu kó ti gbé Kórà, Dátánì àti Àbírámù, àwọn ọ̀tá Mósè mì. Lórúkọ Jésù, ilẹ̀ náà ó lànà kó bẹ̀rẹ̀ sí ní gbé wọn mì.
Àmín Jésù.
Lórúkọ Jésù, Olúwa, bó o ti gba Dáníẹ́lì nínú ihò kìnìún, mo ní bó o ti gbà àwọn ọmọ Hébérù mẹ́ta, Ṣédrákì, Méṣákì àti Àbẹ́dínígò nínú iná ìléru, bàbá, kò kéré fún ọ láti ṣe, torí pé agbára rẹ sì wà síbẹ̀ sí. Bàbá, lónìí mo ní kó o dìde pẹ̀lú ọwọ́ agbára láàrin, mo ní kó o gbà wá lágbàtàn.
Àmín Jésù.
Ẹlẹ́dàá, mo ní kó gbà wá lágbàtàn. Bàbá, mo ní kó gbà wá lágbàtàn.
Àmín Jésù.
Ẹlẹ́dàá àwọn ayé, ọ̀nà tí a ó tọ̀, bàbá, lórúkọ Jésù, ó yẹ máa tọ́ wa sọ́nà.
Àmín Jésù. Àmín Jésù.
Ẹlẹ́dàá máa tọ́ wa sọ́nà. Èyí tí a ó fi jàjà yìí, tá a ó fi jàjà ṣẹ́gun, ó yẹ tọ́ wa sọ́nà.
Àmín Jésù. Àmín.
Ẹlẹ́dàá, gbàgbára fún wa, bí agbára wa, agbára tá a ó fi ṣẹ́gun gbogbo wọn láṣẹ wọlẹ̀, ó yẹ gbé wọ̀ wá o.
Àmín. Àmín. Àmín.
Ẹlẹ́dàá, máa fi gbogbo àwọn agbátẹrù, àwọn olóòtú gbogbo lé yín lọ́wọ́, bẹ̀rẹ̀ látọ̀lá rí Aláyọ̀mí Kóìkì, Àdára Talk Show ní Lady B ní Máyégún ní gbogbo wọn pátápátá pátá, Olúwa bá mi ró wọn ní agbára.
Àmín Jésù.
Tá a bá wá rẹ́nikẹ́ni tó fẹ́ dalẹ̀ ilẹ̀ Odùduwà lónìí lórúkọ Jésù, irú ẹni bẹ́ẹ̀, mo ní kó má jára yé, kó má jùlọ.
Àmín Jésù.
Lórúkọ Jésù, mo ní gbogbo àwọn olóòtú lórúkọ Jésù, Olúwa bá mi dì í mú.
Àmín Jésù.
Ọkọ náà ò gbọdọ̀ sọnù, wọn ò gbọdọ̀ sunkún ọmọ, wọn ò gbọdọ̀ sunkún aya, ààrẹ gbọdọ̀ sunkún lórí àwọn náà.
Àmín. Àmín.
Gbogbo àwọn tó dẹ̀ wà nílẹ̀ Odùduwà náà tí wọ́n ṣiṣẹ́ olóòtú lórúkọ Jésù, Olúwa dì wọ́n mú fún agbára.
Àmín.
Mo ní kó má ṣe ọ̀tá má ṣe rí wọn gbé ṣe.
Àmín Jésù.
Gbogbo ogun DSS, ogun SSS, mo ní kó má ṣe rí wọn gbé ṣe. Àjàyè máa jàjàyè.
Àmín Jésù.
Gbogbo àwọn tó wá ń dìde ìrànlọ́wọ́ fún ètò yìí lórúkọ Jésù, Olúwa máa bá mi fọ̀pọ̀ rọ́pò fún wọn, torí pé àbùdí ni tolókun, àbùdí ni tọlọ́sà.
Àmín Jésù.
Lórúkọ Jésù, Olúwa máa bá mi fọ̀pọ̀ rọ́pò fún wọn. Mo ní ọwọ́ kó má ṣe kàn sàlẹ̀ àpò.
Àmín Jésù.
Ìṣòro tí yóò dé bá wọn tí wọn ò ní lè ṣe mọ́, tàbí ìṣòro tí yóò dé bá wọn tí wọ́n sọ pé àwọn bá ti mọ̀ káwọn má ṣe, lórúkọ Jésù, má jò dé bá wọn.
Àmín. Àmín.
Ẹlẹ́dàá máa ṣẹ́gun fún wọn nílé, máa ṣẹ́gun fún wọn lóko.
Àmín.
Ẹ súre fún gbogbo alápapọ̀.
Àmín.
Olúwa, ìjà yìí lórúkọ Jésù, mú àjà lájàyè, ká má ṣe sọnù, ká má ṣe fi ẹ̀jẹ̀ wa ṣòfò orílẹ̀-èdè yìí.
Àmín.
Ẹlẹ́dàá ṣe bẹ́ẹ̀ o. A dúpẹ́ torí pé ẹ ti gbọ́, a dúpẹ́ torí pé ẹ ti gbà, a dúpẹ́ torí pé ẹ ti mú adé ilẹ̀ òmìnira wa.
Àmín.
Gbọ́ aláṣẹ ọ̀run, Jésù Kristi ìmọ́lẹ̀ ayọ̀ wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Tó.
Ẹ̀gbọ́n mi, mo wà níbi iṣẹ́ ni o.
Okay, all right, o ṣé gan ni. Thank you very much. Yáṣẹ́.
All right, sir. Yes, sir.
Tó a dúpẹ́ lọ́wọ́ sísítà wa.
Yeah.
A máa ń ké pe fún yín, à ń sọ fún yín pé Fúlàní àti herdsmen, kí ni ìyàtọ̀ wọn gan? À ń kégbe, à ń pariwo, bá ṣe ń pariwo bẹ́ẹ̀ là ń rí news lóríṣiríṣi. Eléyìí tẹ́ máa ń wò ní àwòrán níwájú yín, eléyìí ò máa ń sọ̀rọ̀ last week, eléyìí ò máa ń sọ̀rọ̀ last year, eléyìí ò máa ń sọ̀rọ̀ year before. Ha! Ogun yìí kò mà dìgbà tó bá di gidigidi gbàgbàgbègbè. À ń pè yín sílẹ̀ nísìn, à ń fi ń tó yín létí. Ẹ ní kí ló ń sọ, ẹ nẹ́nu wọn rùn, kí ló ń sọ gan? Do you want to be the next victim? Kill Nigeria now before you are the next victim. Kí Ọlọ́run tẹ́ bàbá wa Captain Sọjí tí wọ́n pa ní Ondo lẹ́yìn ìgbà tí ó fi lọ gba àbúrò ẹ̀. Àbúrò ọ̀hún gan báyìí àmọ́ ibi tó wà. Àwọn méjì mà ní àwọn tí wọ́n kidnap àbúrò ẹ̀ lọ́mọ àpá. Èmi kọ́ ni mo sọ, ṣe rí i pé nígbà tá à ń sọ fún yín pé àwọn pàyànpàyàn wọ́n ti wà nínú igbó wa, àwọn pàyànpàyàn, àwọn tó fẹ́ gbẹ̀mí lọ, àwọn tí wọ́n kíá. Ẹ jẹ́ ká ka story yẹn lẹ́ẹ̀kan sí i. A very good afternoon and welcome to This edition of part 117. The time is exactly 12:47 p.m. The number to call, because you can call. Our focus will be the petition, the rally. Our focus will be the poll, but we must also bring to you some of the atrocities and the reason why we all now must come together and say, enough is enough. This government is not protecting anybody. We know that already. But this government is also part of the problem. A country that cannot protect lives and the citizens inside it, it is time that we shut it down and then make it one that will go in the history of mankind. When I'm going to show you this, I'm also going to be playing you a video that I came across as well. Nigeria at the verge of breakup. Whether you like it or not, whether you don't like the way we say it, this took place in Ondo State. This was not in the northern part of the country. A lot of you are thinking the problem will start in the north. The problem is already in the south. And this is one out of so many people that have been killed, kidnapped, and some you will never hear it on the news at all. Let's read this story. Ex-Scrabble captain Soji was killed in Ondo State, delivering a ransom to brothers abductors. Who are the abductors? Are they southern people? Are they from the east? Or are they the Fulani? Are they the ISIS? Are they the kidnappers? Remember, these people will need money to operate while they are in our bushes. They will have to buy food. They will have to buy drink. They will have to buy water. And they will need money. And which money are they going to be spending? They will have to kidnap you. They will have to kidnap me. They will have to kidnap anyone. It doesn't matter whether you are Christian. It doesn't matter whether you are Muslim. It doesn't matter whether you believe or not in any of these. But what they will do is, when you eventually become a victim, you are either lucky that you get out of it safely. If you are not lucky, like this our brother, and it's not just any person, he was also one of the national Scrabble national team. Let's see if we can get his image by typing that on the Google that I always call Ifa and see if it comes up with his image. Let me just see. I don't know what it looks like. Okay, this is the person that was taken and killed. May so rest in peace. When we tell you that Nigeria is a shithole, it is not working. Kill Nigeria now before you are the next victim. This was a person, a Yoruba man. It was not in the northern part of the country. It was right inside Ondo State. His brother was abducted. They requested for 100 million naira. They negotiated to 1 million. He eventually wanted to deliver the money as arranged, but he never came back because he was eventually killed by the abductors. Who are the abductors? Who are these killers? Who are these individuals? Remember, we are told that we have ISIS in Nigeria. We also have the Boko Haram. We have all these individuals that are operating inside Nigeria as if they are already having a political party. We have the Boko Haram, we have the ISIS, we have the Fulani herdsmen. We have so many people that are dealing with us in different ramifications. Let us end Nigeria now. If you do not end Nigeria and you live outside the country, you said it does not concern me. I only go to Nigeria once in a year and I will be in Lagos. Remember, you can be kidnapped right inside Lagos, or you can be kidnapped on your way down to your village. You can be kidnapped. You can be killed by not just the Fulani herdsmen. You can be killed by the road traffic officer. You can be killed by the police officer. You can be killed by the vehicle that is on the road that does not have the standard reason for it to be on the road. You can be killed by the mosquito. You can be killed by the healthcare. You can be killed by the water in Nigeria. So many things will kill you before you take your trip back to US. US to Nigeria is a long distance. It is 6 hours to London. I don't know how many hours it is to Canada. But one thing I can tell you is so many things will kill you before you understand. Do you also know that Nigeria is a shithole? Let's take this call coming from our mother all the way in France. Ẹ káàbọ̀ sórí ètò, màmá mi. Mo rò pé fẹ́ bá mi dá sétò ní torí pé mo mọ̀ pé busy busy ni yín.
Ah, mi ò gbọ́dọ̀ ẹ̀rọ mọ̀kàn ní kí n dẹ̀ pé ṣé orí o ti fẹ́ mi sórí show.
Ok, mo ti yọ kúrò lórí speaker bọ̀wọ̀ mẹ́ni tó ń sọ̀rọ̀ nígbà tá a dárúkọ ẹ̀, but a ti yọ kúrò lórí speaker.
Okay, ẹ jẹ́ ká sọ̀rọ̀ later. There's a lot of development on that. Màá fún yín ní update lórí ẹ̀. All right. Okay, I have a lot of people, sometimes they're not sure whether I'm live or not, but she doesn't want. So let me tell you, Nigeria, the most dangerous country in the world. Oh, you don't believe me? I have evidence to that as well. So many things will kill you. The longer you have that green, white, green, the longer you are living in a shit hole. As I speak right now, there is no electricity in the country. The youth are roaming around. There is no job. The insecurity is there. Why do you want to be in that country? A lot of people do not even understand what it means by self-determination. I will try to explain it again as little as I can, but it says,
Self-determination.
What do you mean when we say something is self-determination? Self-determination is the process by which Oduduwa nation determine its own statehood. You will have your own immigration officer. When you go to all our embassy around the world, you will literally know that they put a figurehead man there as the ambassador, but the one that controls the show, the one that dictates, the one that decides what will happen in that embassy is an Hausa man. He will probably will not have a quota qualification like you. You are more qualified, you are well educated, but the one inside does not speak good English because he doesn't believe in English. It is you and me. We are speaking English like the Queen English, but yet they decide on me and you when you go to the embassy. When you go to the Nigerian Port Authority, you will understand that we are the ones sending goods to Nigeria. They are there. They don't have to speak English. When you go to the Port Authority, you will literally think that you are in the north, the way they speak Hausa. You don't believe me? Do you know that they speak more Hausa in the Aso Rock than any part of Nigeria? Aso Rock in Abuja, I heard that they speak more Aso Rock. Let's put Aso Rock. I don't want to be in that country. Aso Rock, Hausa. Let's type in Hausa people inside. Let me see if it comes up with anything. There are more people speaking Hausa in the Aso Rock. You will understand that they have been there deceiving you and me. They have been there telling us that Nigeria will be better. But one thing is, the same thing they told this guy or this our brother that was eventually killed by the abductor. They wanted to pay the money. Let's go back to that story. Once again, it is getting hot. Let us tell those that think that they are comfortable with their British passport, their Canadian passport, your German passport, your European passport. Hello, you will go to Nigeria on the vacation in December. You might not come back. It is not a curse. So many things can eventually kill you as you arrive inside the airport. And I'm not the one saying that. There's a lot of evidence to back my saying. Because as you arrive at the airport, somebody can spot you. They can follow you from that airport and they will kill you just because they know you are just arriving back into the country. Let us get ourselves together. Let us tell the world our problem, that we are ready. We want to go, whether those at home are ready or not. The chairman of the Nigerian Scrabble Federation Publicity Committee, Mr. Akintunde Akeshemole, told our correspondent that Soji's body was found inside the bush in Ajagbale near Ifon, Oshe local government area of Ondo State on the 1st of September. This is not a story from last year. This is not a story from the year before. This happened this year. 10 days ago, this man was still alive, just like your own family is alive, just like your own uncle is alive. But do you know what? He never knew. His brother was just taking a trip, a normal trip that they've done in the past. Wọ́n ti rìnrìn àjò yìí rí, kò ń ṣe àkọ́kọ́ tó máa rìnrìn àjò báyìí, kò ń ṣe àkọ́kọ́ tí àbúrò ẹ̀ máa ti máa gba títì yẹn. Àmọ́ wọ́n ní ọjọ́ kan ọjọ́ burúkú bí olè ni. A lè máa gbàdúrà lóòótọ́, àdúrà gbà. We can be saying, yes, we are going to pray, we understand, but prayer will not stop the man that wants to kill you that is right in the bush. Prayer will not allow that man to understand that you are a man of God. They will kill you whether you are Christian or Muslim. Once again, part 1117, Nigeria at the verge of breakup. Let us shut down Nigeria. Let us get our own self-determination. Let us become a nation that will protect you In everywhere you are going without you have to worry that somebody will adopt you. There is war in Nigeria, but people are saying, Koiki Media, it looks like you are the war, you are the one bringing the war into the country. Like I said, this all happened. This man was still alive as at 10 days ago. May soul rest in peace. Like they will always say, his time has come and it's gone. Soji, which is the was said to have taken ransom money to the kidnappers who had adopted his brother Chris for 4 days earlier. Chris, let me explain what is happening now. A lot of people go on the road every day because they cannot afford, like your politician, the most important politician that have stolen our money, they will not go on the road. And when they are going on the road, they have enough security to support them on that trip. Chris, just like you can go home as well in December, you would think you are safe. I don't care about Nigeria. I don't want to be part of Oduduwa. I don't want to be part of Biafra. Hello, you will die when you go to Nigeria in December. It is not a curse. It is happening. You can see it right here. This story is not last year. It is not 10 years ago. This is Nigeria of today, the most dangerous country in the world. Chris was going for his uncle's funeral in Delta State. I'm sure a lot of people go on that same trip. You are probably planning that as soon as they release the air flight to start coming back to Nigeria, you are thinking that the money that you have saved abroad, you are going to come and show off in Nigeria. Hello, you might not end up going back to America. I will suggest that you shut down Nigeria now before you even think about going to Nigeria. I am not cursing you. It is something that will happen. This man, this our brother, an Oduduwa man, a Yoruba man, a former captain of the Scrabble, eventually was killed inside that same country that you would expect they will protect him. Oh, do you know? Do you know? Do you know that it's not the only one like that? Oh, you all forgot because people mind quickly forget so many things. But mine is to remind you that that atrocity is not going anywhere. If you think it's traveling anywhere, let me show you. You will remember her. You will remember her as soon as I show you a picture now or the video of this bubbling young girl, a 24 years old, killed just like this one was killed. Again, you would think it is not coming. It is already on our doorstep. This is Tolulope Arotile, a bubbling. Okay, before we play that, I believe I have a caller that is calling. Please, when you call, mute your background. Ẹ káàsán, ẹ káàbọ̀ sórí ètò. Ṣé fẹ́ dá sórí ètò ní àbí private call? Because I don't know which.
Yeah, ẹ káàsán sir.
Ẹ káàsán máa.
Yes sir. Ọmọ Yorùbá ni mí, ọmọ Ìjẹ̀bú ni mí. Mo fẹ́ mo kàn rí nọ́mbà yẹn lórí ọ̀dọ̀ cousin mi ni mo wá pè tó mi ò sí online.
Àgbọ́yé mà. Okay, I think this might be a private call. Okay, all right. Okay, ẹ máa gbọ́ broadcast yẹn lọ náà. Ṣe ní Facebook àbí YouTube because mo wà live báyìí, but after ètò ẹ wá pè mí. Bẹ́ẹ̀ báyìí bẹ́ẹ̀ ṣe ń bá yín bóun gbé sórí speaker, but mo wà live báyìí. So ṣé orí YouTube lẹ ti máa ń wò mí àbí orí Facebook? Ẹ tẹ bá lọ síbẹ̀ nísìnyí àwa lá ọkọ ọmọ Ìjẹ̀bú lèmi náà ẹ ń bá yín fọ́ Nàìjíríà pátápátá, ẹ ń fọ́ Nàìjíríà pátápátá. Ẹ̀hẹ́n. So bó ṣe jẹ́ nìyẹn, màmá mi. So ẹ jẹ́ ká máa bẹ́tò lọ, màá send link yẹn sí yín. A ó tẹ̀tí ó ti ṣe ẹ bá láṣẹ Èdùmàrè. So ẹ ṣé gan, màmá mi. Alright then. Tẹ́ bá lọ sórí Facebook, a wà live by, ẹ máa wò. Alright then. We are live. Sometimes people do not know I'm live. This is what I do every day. Calls in, out, in, from morning till midnight. As I'm going to bed, America people wants to talk until I switch off that phone. But I know it is the role that I have to play. What role will you play to make sure that you are not the next victim? Make sure that your family is not the next victim. Make sure that they do not demand ransom and eventually kill your family. Oh, you say, somebody say, in Jesus' name, it's not going to happen to you. Hey, shut up. Stop calling Jesus here. Leave Jesus alone. Let us allow ourselves to shut that stupid country out now before you are the next victim. Remember her, Tolulope Arotile. May her soul rest in peace. This is her dancing.
Okay, it looks like we have a caller. Let me just take that off. A very good afternoon and welcome to the show. Is it a calling to add your voice?
Good afternoon. Good afternoon, sir. Thank you very much. I'm going to use my language.
Ah, no. Why not? Please, ẹ gbéra ńlẹ̀, ẹ gbà á.
Yes, so that because torí àwọn ẹlòmíì lè wà lórí online, maybe some people.
Ẹ gbéra ńlẹ̀. Uh-uh, àní ẹ gbéra ńlẹ̀ sẹ́, ẹ gbéra ńlẹ̀ ní láti ṣàlàyé kankan.
Yeah, thank you. And I really enjoyed your show.
Bẹ́ẹ̀ni.
Thank you very much. The Lord will continue to uphold you.
Àṣẹ Èdùmàrè.
Because mi kàn fẹ́ sọ ni wípé I think we should actually break away. It's very important that we should do. This is one thing that my uncle fought for before my uncle died, Tunji Braithwaite.
Okay.
The one thing is that we saw Indian when kí ló ti ń pè, Pakistan broke away from India.
Okay.
Ìgbà tí Pakistan tún break away, àti rí àwọn Bangladesh, wọ́n tún kúrò nínú ẹ̀, so we can go. And if you look at this country as well, we have the Scottish Parliament, we have the Wales Parliament, even though that they're neighbors, you have the right to travel. And we have the Irish, which they are as well neighbor here. We have the Republic of Ireland, and then we have the Northern Ireland. So everybody law. So Taba law, and also if you look at the Malaysia, Singapore, and if you look at Malaysia, used to be Singapore, yeah, broke away from Malaysia. So ká lọ kólúkálùkù wà láàyè. Àwọn ọmọ Yorùbá àárí ibi tá a máa gbé ọmọ Yorùbá pọ̀ kiri. Àtàwọn tó ní good profession. A lè wá sílé. Haúsá ti pọ̀jù nílùú wa, Àgbọ̀bàjọ́ Haúsá ti pọ̀jù nílùú wa nílẹ̀ Yorùbá. Ìgbò ti pọ̀ jù.
Wọ́n ti pọ̀ jù.
Apá gbogbo tá a nílùú wa tó wọ́n mọ́ wá, àwọn ọmọ mi gan ọmọ a lè lọ sílé gbogbo ibi téèyàn fẹ́ gbé.
Ilé kẹ̀.
Ọmọ wọn ní gbogbo ẹ̀.
Ilé ò ṣe lọ.
Àwọn akẹ́ òde lè lọ sílùú wọn. We pay threat to us. They killed us. They don't give us so much opportunity. And yet you don't like us. If you don't like nǹkan tí èèyàn bá like, you have to forsake it, isn't it?
Bẹ́ẹ̀ni.
If you don't like us, then leave us alone. Leave us alone. You don't like our people. You don't like anything about the Yoruba land. So why are you still living with us? So ó better kó máa lọ torí wàhálà wọn ti pọ̀ jù. Tipẹ́tipẹ́ ló ti máa ń pààyàn. Ó ti pẹ́ gan. Ìlú Yorùbá nìkan, ṣé rí Yorùbá, they were very tolerant. Kò ṣe pé bóyá ayọ̀dẹ̀, a dàbí àwọn English ni. Ṣòye yìí. Yẹ nínú gbogbo ìlú ayé, a dàbí àwọn English.
Tolerant. They are very tolerant.
Ní Yorùbá, ẹ máa rí Indian. Yeah, when I was growing up, nígbà kan mi wọ̀n bóyá ẹ rántí, nígbà kan maybe in the 70s, 80s, 80s, ará àwọn Korea. Ṣé rí Yorùbá lẹ ti máa rí Indian, Korea oríṣiríṣi tí ó máa wá bá wa gbé, tó máa wá ṣe business, tó dẹ̀ máa wà òkè tá dẹ̀ ní problem. Ṣòye yìí, inú Yorùbá nìkan ni. Ṣòye yìí. Àwọn eléyìí wọ́n fẹ́ pààyàn, gbogbo nǹkan ló wọ́n fẹ́ bàjẹ́ pátápátá. They are not contributing anything to our economy. No, they just take it from us and they hate us. Ṣòye yìí. Tó bá wá sọ́dọ̀ wa, bàtà ló máa ń wọ̀ wá, slippers. Ìṣẹ́ poverty ló máa fi ń wá. And you know, sir, and isn't it, if I'm lying correctly, it's good wípé kéèyàn lọ síbi kan, wípé kéèyàn wà prosper.
Yeah.
But then, at the same time, when you go to Rome, you have to behave as a woman, you have to love us. Don't hate us. Don't kill our people. Don't destroy our things. Don't deprive us of our rights, human rights. They don't know the meaning of human rights. They just kill anyhow.
I am just why you are nígbà tẹ́ wà pẹ̀lú mi nísìnyí, I'll just open. We talked about this late night yesterday. I've got it in front of me.
Oh,
It says Nigeria, the world most dangerous country for women in 2018. Nigeria was ranked as the ninth most dangerous country for women, with human rights that you've just mentioned groups accusing the country military of torture, rape, killing civilians during his 9-year fight against the Islamic insurgency. The conflict has literally killed 30,000. This was in 2018. It has gone up. Let me also quickly give you another statistic, and I want you to when I get women that are calling, it makes my, you know, I want them to give us their own view. I am looking at the world report here in front of me, where it says Nigeria now is the world capital poverty of the world. We have 100 and yes, we are number one.
it is. It is. You're right.
People living in extreme poverty. When I look at the statistic of female, we literally have 50 million female living in extreme poverty. Kí lẹ bá fẹ́ bá a sọ sọ́rọ̀ yẹn?
Yes, we have our female outside, like in country like Italy. Yorubas and Igbo girls doing prostitute, doing rubbish jobs. It is like a shame. Kò Kò dára rárá rárá. And then we have ọmọ Nigerians, Yorùbá ní púpọ̀ púpọ̀ náà wẹ̀lẹ̀ àtọwọ́ Igbo díẹ̀. Tá bá dé Saudi Arabia, Libya, what they doing to our women?
Ah, ó yapa síbẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n pọ̀.
Ó pọ̀. Even gan ní bíbá ní England, UK, ṣe yẹ yìí. There's so many Yorùbá tó jẹ́ pé èèyàn kàn wọ́n kàn manage ni. It takes time to settle down. And you know what I mean. But then people may not understand that. Ẹ máa rí wọn, they will just manage. Èmi lè máa gbé ní one room. Ẹ dẹ̀ máa rí nínú ẹ̀ náà ló tún máa gbìyànjú, ló máa struggle. Ó lè mú kan wá sí church wá ta àǹtí ṣẹ́fẹ́ rẹ̀ lè ṣẹ́fẹ́ yẹn. Inú ẹ̀ ló máa manage. All because wípé ìlú ò da, iwájú ò ṣe lọ, èèyàn ò ṣe padà sí.
Ìlú ò dáa, ẹ̀yìn ṣe padà.
So ó wà stuck.
So we need to shut it down once and for all. Hello?
Hello?
Money, so we need to shut it down.
Oh, sorry.
So you agree that we need to shut Nigeria down so that we can move forward.
We need to shut it down. Pátápátá, kólúkálukú ló ń lọ ẹ̀ so that ọmọ Yorùbá wà láì tẹ́ bá rí Wales nísìn, wọ́n ní Welsh people, àbí you know that ẹ wọ educated, you're very well educated.
Kólúkálukú ló ń lọ ẹ̀.
Tẹ́ bá lọ sí Scottish, wọ́n ní Scottish parliament, isn't it? Ìgbà tí United Kingdom fẹ́ kúrò nínú EU, Scottish jẹ́ lóun ò lọ, wọ́n dẹ̀ fi Scottish sílẹ̀, isn't it?
Yes.
Ó dẹ̀ lóun ò lọ kúrò nínú EU. UK dẹ̀ kúrò, kò dẹ̀ sí wàhálà, and they used to be one before, isn't it? Hey, so àwa náà lè lọ àwọn kíní tó ń ṣe amalgamation 1947 sọ wọn pé kíní yìí owó, we want to go. Malaysia kúrò nínú Singapore kúrò nínú Malaysia.
We want to go.
A fẹ́ lọ, India kúrò and some other countries. So ó better kan ẹ bá rí better wá bá kúrò, Ghana máa follow, ẹ̀rọ àwọn ìlú mi tó máa follow. Tí Yorùbá bá ti lè fọ ẹ máa rí ẹnà kan sílẹ̀. But thank you very much for this. I really enjoy it.
Thank you very much. Thank you.
Kò really sí human rights, kò sí human rights for like anything. Àwọn Haúsá yẹn, wọ́n fẹ́ gba gbogbo nǹkan ni.
Fẹ́ gba gbogbo ẹ̀.
Ṣé nígbà tí Ojukwu ti dìde kínní ọdún past is gone. Yeah, we want to move forward. Nísìnyí ojú ti là, the mask has been taken off.
The world taken. Okay.
Àtọmọ tó bí ní in the late 90s, gbogbo wọn ti ń dàgbà. Kò sí nǹkan kan fún àwọn Haúsá yìí nìkan náà ni.
Àwọn nìkan náà ni.
Àtọwọn Ìgbò gbogbo wọn lọ́kùnlẹ̀ wa. Táwùsá bá lọ tí Yorùbá tí Ìgbò balẹ̀ rí pé ilẹ̀ Yorùbá máa free, àwọn ọmọ wa ráyè láti ṣe nǹkan. Ẹnu ọmọ Yorùbá tó wà níta tó fẹ́ wálé tó wà ó dàbí tó ní Gatwick Airport, ṣé bọ́mọ Yorùbá ni? Yorùbá are doing very well outside. It may take some time, but then we have a lot of experience, home training, culture and everything. Gbogbo wọn ni wọ́n jí gbogbo culture wa. Everything ni wọ́n jí. And yet they don't like it, they want to take it away. So yẹ ká wà clever and we're intellectual people.
All right.
We're very educated. Àtúbẹ̀rù Ọlọ́run à ń sin Ọlọ́run àti màlẹ́ àti tó lè wà.
So I can need to push now and then finish this job once and for all so that we don't leave it to the next generation.
Please.
Thank you very much for a very
Uncle, but at the same time, we need like honest people, honest leadership.
Honest people, honest leadership.
Yeah, honest Àwọn ọkùnrin
I love that point. Honest leadership. Let me note that.
Honest leadership yẹ pé they can fight truly.
Honest leadership.
Ẹ wò, kò sẹ́ni tí ò mọ̀ wípé Boris Johnson ti fẹ́ di MP tipẹ́tipẹ́. Kò sẹ́ni tí ò mọ̀.
Oh yes.
A ní ìdánwò tó jẹ́ pé tó máa fight not from the pocket but then from the heart.
From the heart.
We need those type of generation.
All right.
And also people like you.
Okay. I'm sure there'll be more.
We need as well in the You don't know where God is going to take
There'll be more people more than me as well. All right then. Thank you very much. I really appreciate that. Was a Please do.
Yeah, I'll call again. I'll call again.
Please do all the time. Thank you very much.
Yeah, God bless. I love you.
Same here. Thank you.
Thank you. Yeah.
Well, that was so powerful with our mother. I won't call her auntie. I'll call her our mother that called right now. You are watching a data, and that data is still collating itself. But it will. I've removed the voice because sometimes this voice sometimes affect our broadcast from YouTube. We don't have the copyright to it, just to know. But this data was not done by me, but somebody sent it to me, and as you can see, Ocean fix it together. By the time tó bá máa ṣe tán, we want to know where Nigeria stand in this data. That is what we are watching right now. Very good afternoon to Shatola Adeniyi. Good afternoon, Bashiru Mustafa. Akin Oloye, good afternoon. Iyajaya General, I hope I pronounce Ijaya General. Fulanis are devilish, dangerous, barbaric, deceit, betrayer, and 419. Thank you very much as well. Olayemi says, please, anyone that cannot share this program on this platform should stop sending me friend requests on Facebook. Yes, I totally agree with that. People do not like to share a broadcast like this since I am not showing. I don't like to use that phrase, Women that are beautiful, but they have nakedness, and I'll put them next to me. This broadcast will have gone AY. But we don't do that here. We only bring the fact to you. These facts are just not by Nigerians. Their international community is still putting itself together, but we will find out where Nigeria stands in this deadly country you call Nigeria. Shut it down now, once and for all. End Nigeria. A very good afternoon to Shola Bademi. We're live on the Mix LR. That saves a lot of money for those that are listening to us in Nigeria. Those that are listening on the Mix LR, there's a data that is being collated. It's showing us together. It's still putting it together. These are countries that are terrorists. You know, how many people have died, from 1992. What I'll be doing is as soon as I see Nigeria, I will point how many people died in 1992 in Nigeria. I think I missed that already. But let's see how many people have. It's going up to 2020. So it keeps going up and bouncing out. It's fixing it together. That is what we are showing on the screen for the benefit of those that are listening to us on our Mix LR. We are live on Instagram as well. I say good afternoon. We are live on Periscope. And very soon, we will be live on more other platforms. And if you have another platform where people can watch us, let me know. I am more than ready. We are the new breed of generation. We will bring the data on. We will bring the information on, and then we will tell people exactly what the problems are. Once again, a very good afternoon to those of you that have joined us on this edition of 117, Nigeria at the verge of break up. Somebody says, what is holding us down is the constitution. That constitution is a fraud. That constitution was given to us by the military regime. And I will not even talk about that constitution. It's a fraudulent constitution that should have been thrown into the basket. A very good afternoon to our mother, Mary Foluke Timothy Tọ̀wọ̀tọ̀wọ̀ Porúkọ yín. I believe we have, okay, hello. Okay, let's see. Okay, 118. I'm told that we are 118, not 117. That is, I think we would edit that. 118, 118. We are part 118, not 117. Thank you very much to my back end team. I say good afternoon to Christina Bamidele. Good afternoon to you. Good afternoon to Rukayat. Good afternoon to Bamawa Moji Adesanya Akin Oloye. Good afternoon. Good afternoon to Ray Momo. Good afternoon to Rukayat. Good afternoon to all our Biafra brothers and sisters. We are still following this data, because when we talk about a country that does not have no hope, Nigeria is definitely coming on top. But I want us to finish watching this. It's now 2005. We still have about 5 more years, and then we will know. Nigeria keeps going up every now and then. And Nigeria is a shit old country. That green, white, green. It is better you have a Biafra nation. We have Oduduwa nation. We have Arewa nation. It doesn't matter how many countries come out of Nigeria. So be it. 1991, about 29 years ago, 29 years ago precisely in December, Tokunbo Adetokunbo Moba, a very good afternoon to you, my brother, and those that are joining us as well. My name is Olayomi Koiki. I am here to show you evidence and reason why Nigeria will not work. It's the dangerous country in the world. As at 1st of September, a captain that was the Nigerian captain to Scribble was killed by the adapter of, they have not even bought it. The brother is nowhere to be found. The brother is nowhere to be found. Time to go is now, according to Silvano. Yes, I totally agree. Nigeria at the verge of breakup. Share the broadcast. Let us tell the international community that if Nigeria is not disintegrate as quickly as possible, end this amalgamation, things might go into another area that they might not be able to cope. What you are watching now shows that Nigeria started picking up. Can you see the figure? In 2011, Nigerian number started going up. It started going up. It's not coming down. It's going up, going up, going up. It's now going up. And I'll tell you the final score. These are real data. These are people that have watched the trend from 1970. That means I am 42 years old.
Now, from 1970 to 2020, I will tell you that Nigeria has literally, as a 2013 Nigerian takeover, is now under Iraq is number one, Sub-Sahara Africa is number two, Nigeria continued to be number three, Nigeria number three, Nigeria number three, Nigeria number three is now go. Oh, Nigeria went down again, Afghanistan. Nigeria has overtaken Afghanistan. No, Afghanistan has overtaken Nigeria. Iraq is still leading as of 2015. Sub-Sahara is leading. Afghanistan is leading. Oh my God! Syria has just overtaken Nigeria as of 2016. Nigeria is still in the top five. Nigeria is just below. Below Nigeria is Somalia. Below Somalia is Pakistan. For those that are listening to us, that's why I'm doing this commentary. Nigeria has gone back up again in 2017. Nigeria now is number four most dangerous place where people die in 2017. Iraq is still number one. Sub-Sahara is Africa is number two. Afghanistan is number three. Nigeria still stands as at 2018. And these are real data. It is almost finishing. We are getting closer to 2 more years. 2018, Nigeria continued to stay on number four. 2019, Nigeria continued to stay on number four. Oh my God, I thought this number would go down. It doesn't seem so. Nigeria, and that is about it. A shit old country. Shut it down now before you are the next victim. My name is Olayomi Koiki. Nigeria, the world's most dangerous country for women as of 2018. Nigeria, the capital poverty of the world in 2020. 102 million people are living. Somebody say you enjoy my commentary. It's not a funny matter. We're talking about life and death here. +447594050979. Let's remind ourselves of Tolulope, killed just like that. Just like that. And that video of Tolulope dancing, let me put that video up again for the benefit of those of you that will be seeing it for the first time. Okay, I'm going to rewind it. A very powerful Yoruba woman. We call her a woman because she has done something that so many people would never achieve. The first combat helicopter pilot. This was her, bubbling, full of life, until the dream killer. You know the dream killer, Nigeria. Let's watch her right now. That is Tolulope when she was still alive, bubbling. She never knew. She just never knew that death will be coming for her inside location 419. Killed inside location 419. May her soul continue to rest in perfect peace. Nigeria killed the girl, our hero, no going back. I totally agree with you, Ayodele. That's her, very bubbling, active girl. The first helicopter pilot killed inside location 419. Do you think she's the only one that is killed? Let me show you some of the other sisters and our sisters that are already crying for help in Lebanon. We have them all over the place. But yet, people will say, let ẹni tó bá sọ pé àní gba Odùduwà yìí, this is what is coming for you.
Ìwọ ọmọ ọ̀dàlẹ̀ tó jẹ́ ọmọ Yorùbá ọ̀dàlẹ̀, eléré burúkú ni ẹ. Ó ní ṣoríire.
Àṣẹ.
Àwọn alálẹ̀ wa bi ẹ́ léèrè.
Àṣẹ.
Ìwọ tó fẹ́ kí ìran tèmi kó gba òmìnira kókò lóko ẹrú, wàá ṣeré burúkú ni.
Okay. We have another caller, and I guess maybe they want to add the voice to the conversation. Hello.
Hello.
Ṣé fẹ́ dá sétò ni?
Ah, mi ò pẹ́ ṣe program lọ́wọ́ ni o.
All right, that one.
Padà.
Okay then. All right. Sometimes people do not know we're live. Once again, my name is Olayomi Koiki. My job every day, I haven't got no more job. If people say I am here to collect house rent, so be it. If people say I am here doing it for fame, so be it. But at least I know I will kill Nigeria before you are the next victim. All the data indexes does not go the right way for that shit hole called Nigeria. You literally do not have a government.
If you are being deceived, tó bá rò pé ó ní government, ó ní government, à níjọba. Where citizens are negotiating their way out with the kidnappers. I guess we have a caller. Hello, good afternoon.
Hello.
Ẹ káàsán.
James Coker ni o láti America.
Ẹ bá wa dá sétò náà.
Èmi náà wọ nínú, yeah. So ọ̀rọ̀ Nàìjíríà ṣe zone ni. Hello.
We are live on a broadcast.
Oh yeah.
Yeah. Ẹ gbéra ńlẹ̀ because àwọn èèyàn ń gbọ́ yín. It looks like pé ó dà ń pé bí ẹ tún busy níbẹ̀ yẹn ni and time is fast spent already.
Yeah, èmi náà kúrò ń bẹ́ẹ̀ ni.
Okay.
Ibẹ̀ yẹn ò kí ń ṣe country.
Kò ń ṣe country. Okay.
Kò ń ṣe country. Torí mo máa lọ sí Nàìjíríà ní Israel. Ìyàwó mi ń bẹ̀rù kí n lọ sí Nàìjíríà mọ́.
Ẹ̀ẹ́n.
Mo ṣe lọ ní ọdún yìí. But ní ayé 70s, àwọn táwa mo ní best friend mi ó wà ní Amẹ́ríkà ní àjọ wa bíi. Láyé ìgbà yẹn, a kì í fẹ́ lọ sí vacation. Bàbá mi gan á sọ wípé kí ló fẹ́ lọ jẹ? Because gbogbo àwọn countries ló ń ṣiṣẹ́ ní ló wà ní school mi. Americans, Britain, even Pakistanians, gbogbo wọn ló wá. Ẹ bá bínú pé Yorùbá mi ò ṣe dáadáa o, or English mi o.
Àgbọ́yé, àgbọ́yé, ẹgbéra ńlẹ̀, ẹgbéra ńlẹ̀. Ó wà okay.
But tó ayé ìgbà yẹn, fẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ pé èèyàn bá ẹni tó bá lówó nígbà yẹn, láyé ìgbà yẹn, kò nídìí pé millionaire, wàá jẹun, àwọn èèyàn á jẹun. Ayé ìgbà yẹn wàá rí ná. School ni mo máa ẹ lọ.
Máa wà pẹ̀lú yín, à ń gbọ́ yín kétékété.
Ah, ok, school nígbà yẹn, ẹ ò nídìí àti ibẹ̀ yẹn ò kí ń ṣe country.
Kò ń ṣe country.
Trump sọ̀rọ̀ ìgbà míì tí máa ń like Trump, ìgbà míì lè ní like ẹ̀.
Àgbọ́yé.
But Nigeria kì í ṣe country.
Nàìjíríà kì í ṣe country.
Zoo ni.
Zoo.
Zoo.
Àgbọ́yé.
Because láyé ìgbà yẹn, tá a bá tiẹ̀ àwọn bàbá wa gan láyé ìgbà yẹn, mọ̀ mi ṣe mò ń gbà kó ti padà wá ni. Torí ẹ̀rù ń bà mí ni. Torí tí òun ṣe torí COVID-19 ni àti dẹ̀.
Àgbọ́yé.
But nísìnyí báyìí, mo tiẹ̀ bínú lánàá because ìgbà tó fẹ́ lọ ṣe test láti plane kíní tó fẹ́ fly, wọ́n sọ pé ẹ̀ tó máa san 52 naira, ₦50,000.
52,000 naira.
For what?
Yeah. Yeah.
For what?
Yeah, for what? Yeah.
Tẹ́ bá lọ síbẹ̀ yẹn sí, I think ẹ má bínú, 19 2000 and I think 2006 mo fẹ́ ṣe passport mi.
Yeah.
Ìgbà yẹn wọ́n tí open ti DC embassy ibẹ̀ yẹn. Nǹkan tí mo jú rí, nípa mo fẹ́ bà gbogbo bẹ̀ jẹ́ ni. Because mo kúrò Baltimore lèmi wà. Ó tún wá pẹ́ tá mo gba snow. Mo dẹ̀ ti sanwó, mo ti san everything. Àṣé mi mọ bí àwọn èèyàn ṣe máa mo ń bínú inú, mo máa ń bínú gan. Speech mi gan, mo dẹ̀ tún mo ṣe ń dúró torí ọ̀rọ̀ health mi kò jẹ́ kí n lè sọ̀rọ̀ dáadáa.
Àgbọ́yé, àgbọ́yé.
Mo sanwó, mo ṣe everything. Ìgbà tó máa wo ọkùnrin, kí ló ń pè woman yẹn, Yorùbá ni, àjọ wà nígbà tó ń ṣe passport mi ní mo wo gbogbo ẹ̀. Ìgbà tó máa send the passport, wrong last name.
Okay, my caller is explaining how his passport was misspelled when he eventually received it. À ń gbádùn yín, bàbá.
Now mo tún dúró ẹgbẹ́ yẹn. Sọ ìgbà tí mo rí, mo ti gbàgbé, mo ti fẹ́ ra, mo ti ṣe ticket mi, mo wá rí pé ah, wrong orúkọ ló wà ní Ògúnlọ́wọ̀ ní Ògúnlọ́wọ̀ ní last name mi, Ògún whatever ló kọ síbẹ̀.
On the passport.
Táàmù yẹn mo dẹ̀ ti ra owó, mo ti san owó ticket. So I have to call them wípé mo mail ẹ̀, wọ́n ní kéèyàn mail ẹ̀, mo dẹ̀ mail ẹ̀. Àṣé wọ́n dump ticket mi, I mean passport mi.
Wow.
Mo dé, so ìyàwó mi wá sọ pé ó kékeré lọ síbẹ̀ yẹn New York. Mo dé bẹ̀, Wọ́n kàn gbá mi káàkiri, mo dẹ̀ máa ń bínú and IT ni mo ń ṣe. In fact, mo sọ̀rọ̀ sí wọn torí ẹ tó ẹ̀hún tó wà ní kíní wọn, ẹ̀hún ọ̀gá wọn pátápátá. Ìgbà tí mo fẹ́ bà gbogbo ẹ̀ yẹn jẹ́, mo ní tẹ bá ní issue, màá bá yín fix kọ̀ǹpútà yín, íńtánẹ́ẹ̀tì yín. Ẹ woman yìí, mo dẹ̀ bá sọ̀rọ̀, mo sọ pé Yorùbá dẹ̀ ní àjọ ń sọ̀rọ̀ báyìí ni, bó tẹ̀ yẹ pé Yorùbá mi ò ṣe bí tiẹ̀, but at least yóò mọ̀ pé Yorùbá ni mí. Bí ọṣẹ bí ọlọ́pàá Nàìjíríà náà ni wọ́n ní issue, wọ́n ní anything. Orí wọn ò mi ìfẹ́ bínú jáde.
Ó yé mi, ẹ ṣáà ṣe sùúrù.
Now, situation yẹn ni pé ìgbà tí mo fẹ́ bá bẹ̀ẹ́ jẹ́ pé whatever wàá pẹ̀ mí dé Nàìjíríà mọ́, wọ́n ṣẹ̀ lágbẹ́ mi lọ sí òkè pátápátá níbi tí ọ̀gá wọn pátá wá. Òun tiẹ̀ ó kàn ń ṣòwò ní ọmọ bí ó kàn jókòó báyìí ni, Haúsá ni. Now, later ló wá sọ pé, ah, ok, kẹ́mi pé mo láti sanwó mi ni.
Can you imagine?
Ok, mo sanwó ẹ̀. Ó wá ní kí wọ́n lọ sí ti, ó ní wọ́n ti open ti DC. Ó fún mi ní card. Mi ò dẹ̀ kí n respect àwọn èèyàn, mi ò kí n respect àwọn èèyàn, mi ò kí n sọ́bìnrin nítorí speech mi jàre. So ó ṣàfún mi ní card ti DC. Mo ṣe débẹ̀ yẹn, wọ́n ṣàfún mi ní kíní. Àwọn ní òkè máa tán lọ sí Nàìjíríà, fine. But ibẹ̀ yẹn ò kí ń ṣe country.
Nigeria is not a country.
Kò ń ṣe country.
Yeah. Okay.
Kò ń ṣe country.
All right.
Ẹ o, mo ti ń wo ọ̀rọ̀ kíní Yorùbá tipẹ́tipẹ́. Ìgbà ìyàwó mi fẹ́ kí n lọ́ máa wò pé mo ti sọ fún ọmọ ní tó bá ṣẹlẹ̀ kò ní mọ̀ pé mo ti máa tú dànù, máa lọ sí Nàìjíríà, àjọ máa pa gbogbo àjọ bàbẹ̀.
Yeah. We have here.
I'm telling you, èmi ò kíà nípa ẹgbẹ́ kí ni
Some of us are ní dágbére sẹ́ẹ̀ fáwọn ìyàwó wa. We have to finish this job once and for all.
we Bó ṣe máa ń sọ̀rọ̀, èmi ò kí ń lọ gbogbo religion ni mò ń ṣe tèmi.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, gbogbo ẹni.
Mi kí ń lọ sí church. Ògún ní kíní tàwa.
Three in one ni. Bẹ́ẹ̀ni, three in one.
James wọ́n fún mi ní. So mo máa ń sọ fún mi kì í sọ fún ọjọ́ tí mo bá lọ, akàrí pé mi ò rí mi ò 2 years, ó rò pé mo lọ síbi iṣẹ́. Ìgbà tí ó lọ 2 days, mo ti lọ. Àjọ máa bá àjọ máa bá jẹ́ ìdíje.
Bẹ́ẹ̀ni. Once and for all.
Kò ń ṣe pé kíní pẹ̀lú age tèmi o.
Yeah.
I'm not scared to die.
Ó yé mi. Oh yes, I said that.
I'm not.
I have said that already. I know that people think they don't understand that we have already been pushed.
Àwọn Situation kan ní àná, ọ̀rọ̀ ẹnìkan tó mo máa help. Ó láti wọ́n ní ọ̀rọ̀ healthcare, kò sí owó láti sanwó hospital.
Healthcare. Àwọn tó ti kú dànù healthcare. People have died. So many people have died.
Sister mi bó ṣe kú nìyẹn.
Oh, mélòó mélòó. Even if you send the money to them, wọ́n sì máa padà kú náà ni. Negligence.
Àbí?
Negligence.
So gbogbo àwọn kan wà bá wà níbí.
All right. Yeah. All right.
Ẹlòmíì inú ilé wọn, wọ́n ti rò pé wọ́n ti wà ní Amẹ́ríkà, wọ́n ti wà ní kíní kan.
Oh yeah, fi wọ́n sílẹ̀ ìjọba bẹ́ẹ̀, who cares?
Okay.
Yeah. When they
Àwọn sọmọ ẹbí àwọn Haúsá, àwọn ìkànnì àwọn ọlọ́pàá bí gan wọ́n pààyàn.
Bẹ́ẹ̀ni.
So èmi ò, I'm not scared. Tí n bá jí ní àárọ̀, ah, Ọlọ́run, mo ti ṣe o, mo ti jí o. Another way tí n bá ti lè ṣe tó bá tó dalẹ́ tí n bá ra àwọn ọmọ mi, Ọlọ́run, mo dúpẹ́. So tí n bá mo ti ní, there was a time mo ní stroke.
All right.
Tí o bá ṣe pé mo wà ní Ruby ni, gbogbo side mi, right side ló kú.
Ah. Kábíyèsí Ọlọ́run.
Mo wá wò pé ok o, instead tí màá kú lẹ́yìn tí màá máa bèrè owó, torí mo lè máa owó gọ́ọ̀mẹ̀ntì máa fún yẹn lówó.
Bẹ́ẹ̀ni.
Owó yẹn ò lè ṣe nǹkan fún mi, kò ṣe anything fún mi. Kò ṣe pé mo fi show pé torí ẹ̀ ní ìgbà mi kí n post lórí Facebook.
Ó yé mi.
Mi ò lówó, but mo wà okay.
Bẹ́ẹ̀ni.
Èló náà máa fún mi every 2 weeks? Kí ló máa fún mi? So ó wá pè mí gan kájọ bá gbogbo ẹ̀jẹ̀ ń bẹ̀ yẹn.
Once and for all, yeah, bó ṣe máa rí nìyẹn. Bó ṣe máa rí nìyẹn.
Who cares?
Yeah, who cares?
Ẹ máa ṣe mo ṣe ń gbọ́ everyday ni mo máa ń gbọ́ ọwọ́ ọ̀rọ̀ lọ́mọ máa ń All right, thank you.
Ẹ ṣé gan ni. Thank you, thank you very much. I really appreciate. Ẹ ṣé gan ni, sir. Thank you, sir. Well, just a summary of that again. So many of the atrocities in Nigeria, and he's also saying that when that time comes, even the wife will not know he's gone to fight for Oduduwa. People think this is a joke. The government do not know what is coming. Ìjọba ò mọ tó ń bọ̀. They cannot underrate, they cannot understand that these people now that they're dealing with, they are not those past tense that say, and we are communicating around the world every day, online, offline. And what is coming up, the government will not be able to cope. So we are telling the international community, shut it down now, once and for all, before things goes the other way around. Because people's blood is boiling.
Every day, every second. People might say people are scared in Nigeria. It's because that's what you think. But for me, I know they are ready. People might say, oh, they are not watching it. They don't need to watch any. Look, they are not interested to watch anything anymore. They want to fight now to get what belongs to them. Don't be deceived that people are not ready. Who told you that people are not ready? It's coming up gradually. Gradually, it will spark like electricity. Once again, a very good afternoon and welcome to Nigeria at the Verge of Breakup, Part 118, where we continue to update and enlighten those at home that if you do not end Nigeria now, you will be the next victim. It's not a curse. It is just something that will eventually happen. Quite a lot of comment is coming through. I will pick some of those comments. There'll be a lot of development, as we know. Let's talk about the rally. The rally coming up around the world. The rally is coming up. So many fast-moving development, but we will be updating you, especially since we are aware of the situation in UK. But there will be a communique coming out very soon that will be telling you more. But in Nigeria, we are expecting every of the organization that are Yoruba to fully support this rally. But some of them are just sitting down and waiting while we are doing the talking. They are not engaging at all. That is not good. Kò dáa rárá. Kò ṣe kí ni, kò dáa rárá. Ìgbésẹ̀ tí àwa ti gbé, àwọn tó wà ní oríṣiríṣi organization nílé wọ́n ò gbé ìdajì nǹkan táwa ń gbé o. Wọ́n ò gbé ìdajì rárá. And it is not fair on those outside the country. A very good afternoon to my mother, Nikki Lati. Welcome on board. Nigeria is already on fire, but people think until the war is being by CNN. You all believe CNN and BBC. I laugh. Let me show you what people I saw at the during the Extinction Rebellion. Have you ever heard that the British government was still as at 2015 paying for slave trade? Have you heard about it before? Do you know that they were still paying for slave trade as at the 15th or 2015? Does anybody knows that? Have you heard that before? That the British government paid slave trade compensation.
Okay, so
This compensation was going on until 2015. I'm going to play the video now. Slave trade compensation to all the slave owners and some organization. Nigeria is sitting on a time bomb waiting to explode. It will explode. I'm fellow. I am putting air into the tire. And it takes a while before it eventually kaput.
Ẹ kálẹ́ o, ẹ̀yin èèyàn wa. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ sign petition tí à ń sọ nípa yìí, bá a ṣe máa sign petition yẹn gangan lélẹ̀. Link yẹn, tẹ́ bá ti click ẹ̀, á gbé nǹkan tó ń show yìí jáde fún wa.
And this is how to sign the petition.
Ẹ wá lọ síbẹ̀, ẹ kọ orúkọ yín sí i. Orúkọ àkọ́kọ́ àti orúkọ bàbá ló wà ní ìgbèjì yẹn. Orúkọ àkọ́kọ́ tí mo kọ síbẹ̀ yẹn, mo kọ gẹ́gẹ́ bí ọmọ Odùduwà. Mo wá ní orúkọ bàbá mi jẹ́ Odùduwà.
Nígbà tí mo kọ yẹn tán, mo wá kọ email address mi, ibi tí wọ́n fi ìwé ránṣẹ́ sí fún mi. Mo wá kọ sí email address mi yẹn, á jẹ́ email address tí yín gangan lẹ máa kọ sí ibẹ̀ yẹn. Tẹ́ bá ti wá kọ email address yín tán, àwa lọ sí ibi tá a wà, à mú ìlú ibi tá a bá ń gbé. Kò bá jẹ́ Nàìjíríà lẹ́ ń gbé, ìlúkìlú tẹ́ bá ń gbé, ẹ ó mú orúkọ bẹ̀. Tí ẹ bá mú pé United Kingdom lẹ́ ń gbé, á béèrè postcode. Tẹ́ bá mú pé Amẹ́ríkà lẹ́ ń gbé, á béèrè zip code. Tẹ́ bá mú pé Nàìjíríà lẹ́ ń gbé, á níbo lẹ́ ń gbé bẹ̀. Bọ̀ nígbà tí mo mú pé Nàìjíríà mo gbé, ó ní ìlú bo ni mò ń gbé Nàìjíríà, mo wá ní Èkó ni mò ń gbé, Lagos. Mo wá ní ó yá, ẹ fẹ́ kó sọ orúkọ yín ni o, àbí ẹ fẹ́ kó sọ orúkọ yín fún gbogbo ayé àti nǹkan tẹ́ bá kọ sí, ẹ wá ní pé sign this petition. Á wá fi orúkọ oríṣiríṣi àwọn tó ti sign petition yẹn, àwọn tó ti fi owó sí orí ẹ̀ tán fún wọn lówó. Eléyìí kì í ṣe dandan, kò pọn dandan pé kẹ́ ẹ fún wọn lówó tí ẹ bá sign petition yìí, nítorí pé kì í ṣe dandan. Tó bá wù yín ni, ṣùgbọ́n kí lẹ fẹ́ fún wọn lówó fún? Á wá béèrè pé tẹ́ bá fún wọn lówó, àwọn aṣọ mọ̀ ẹ lè ní pé ẹ fẹ́ fún wọn lówó, ẹ fẹ́ share petition yẹn instead ni. Tó bá wù yẹn lè share, tó bá wù yẹn lè má share. Ṣùgbọ́n tí yóò bá ṣe ọmọ àlè Yorùbá, ọmọ ilẹ̀ Odùduwà, kí ló dé ò ní share? Àwa ní a fẹ́ share. Àwa béèrè pé ibo la fẹ́ share sí. Àwa ní ṣé Facebook la fẹ́ share sí ni o, àbá fẹ́ copy ẹ̀, àbá fẹ́ share pẹ̀lú Twitter, àbá fẹ́ share pẹ̀lú email. Ní tó dájú bẹ́ẹ̀ ni copy ni. Àwa sọ àwọn tó share lórí WhatsApp, àwọn tó ṣe, àwọn tó ṣe, akọ gbogbo ẹ̀ fún yín bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin náà wá copy ẹ̀. Tẹ́ bá ti copy ẹ̀, ẹ wá mú lọ sórí WhatsApp yín. Èèyàn mi kan lélẹ̀, èèyàn mi lẹ́nu yìí tó sign yìí bí wàá mo ti pé èèyàn mi. Èèyàn mi náà, Tèmítọ́pẹ́ Akérèlé, Daniel Ọ̀sáwẹ̀, Olúmi Ọlámídé Akọ́mọlédè.
This is just explanation of how to sign the petition.
Gbogbo àwọn tó sign, ẹ̀rọ kan wọ́n bẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan nígbà míì, bóyá bíi the last 2-3 hours. Tàbá ti ṣe bẹ́ẹ̀ yẹn, ó ti tán nìyẹn o. Ṣùgbọ́n kẹ́ tó máa lọ, á wá ní pé kẹ́ ẹ lọ sí ibi email address yín, kẹ́ ẹ lọ confirm pé email tẹ́ fi sí yẹn òótọ́ ọ̀rọ̀ ni. Ẹ wá lọ confirm email address yín. Tẹ́ bá ti confirm email address yín yẹn, ó ti tán nìyẹn, ẹ ti sign petition yẹn. Ẹ ṣé o, a dúpẹ́.
And we say thank you very much to Heritage Multimedia, and that is just an explanation of how to sign the petition. Let's now watch this video during my engagement with the Extinction Rebellion on Wednesday.
Okay, so I think it was the 1st of August, we did a Reparation Day in Brixton. So lots of different groups coming together. Black Lives Matter was there, there was lots of different groups. And I think everybody was shocked because the British government have been paying compensation to companies like Coca-Cola, like various companies that have a history of slavery a long time ago. And when that slavery was abolished, the British government agreed to pay compensation, millions of pounds of compensation, to families and companies that were involved in slavery. So, and that compensation didn't stop until 2015. And I think that is unbelievable. Why we didn't know about it, I don't know. But that's been going on until 2015. So I think that brought a lot of people together, and it was a really good day.
Did you hear that? The British government was still paying compensation up to 2015. Were you aware of that? Do you know that? Let's take some of the comment that is coming up quickly. Prince says, Oodua Nation is a reality. Muritala says, Nigerian government are even collecting 50,000 naira before people coming from abroad can enter Nigeria now. Shit old country. Adetokunbo said, this is a very good explanation and it will help more people to sign the petition. That's right. And that is already 19 more days for the world to know about our protest. Sorry, rally. We are not protesting. We're doing rally. If you go on the Koiki YouTube, remember to subscribe.
Not for anything, but for you to make sure that we will be able to engage with you all the time. And that is the explanation that was just given earlier on of how to sign the petition. You can go there, share it to other platforms as well. And if you need the video, do get in touch with me. I will make the video available to you as well. Where are we with the poll? Let's touch on the poll as well. 16,323 people have signed the poll. Still a very low number, but I'm sure we can do more. How we get 20 out of 60 million Yoruba to sign the petition when the demographics include children and a lot of illiterates in Nigeria? A good question from Iwa Peluewa. How do we get more people to sign this petition? I was explaining to you what petition means from the UK government, and this is the UK government website. Okay, petitions, UK government and parliament. First and foremost, if we do not get 10,000 signatures, the government will not respond to this petition right here. And at the moment, we only have 8,759. How many people have signed this petition? How many people have not signed it? How many people have not signed it? Just say yes. You don't have to be, we are not pinning you on that. Please, those haven't signed, please go and sign it. This is the peaceful way while the negotiation is going on. And I hope they're doing all this negotiation. It's not just talk, talk, talk. We're not in that 19th century. If they say we want to go, we must know how far they are pushing it. 2 years? Should we give a timeline 2 years? End of this year? Next year? When exactly should we shut down Nigeria from all these organizations? And I believe I saw Comrade Victor Taiwo. Let me see if I can quickly bring what he sent, one of his different conversation that we normally receive on a weekly basis from the chambers of Noah Ark, the Oodua Redemption Alliance Diaspora Apology. Okay, quite unprecedented of me. Since this episode of the weekly exercise again, I am conspicuously missing in the field this week. The world seems to be aware of the some natural rumpus going on in the household of the Yoruba World Congress presently. And so the onus lies on me to be a strong part of the resolution and reconciliation machinery. Hence, I am yet to have a respite to attend to the scribbling of the broadcast. So I hereby present my apology. That is Comrade Victor Taiwo. All the Yoruba organizations, it is time that you all come together as one. We can't say that more than enough. The Yoruba are tired. The Oduduwa children are fed up of all these, not coming as one body once and for all and take us out of this contraction that we call Nigeria. A country that is the most dangerous country in the world. ISIS is there waiting for you. Boko Haram is not going to give you any breathing space. Fulani herdsmen chop your hands. I saw a video where a man's hands was chopped up in the farm. The top 10 dangerous country, Nigeria is included in the top 10. Self-determination. What does it mean?
Self-determination.
The process by which a country determines its own statehood and form its own government. Somebody said this year, but we are not getting all the numbers that we need. If we want to go out of Nigeria this year, let's see how many people signed a petition in the history of UK. How many people signed petition in UK? The biggest signed petition. You realize that until we have the big numbers, we are going nowhere, because that petition is not moving the way it's meant to move. Yes, it is very easy to say we want to come out of Nigeria this year, but are we doing the right thing, every one of us? What are the most 10 signed petitions and what they have achieved? This was in 2017. You can see a petition there went as far as 1 million. We are here talking about less than 10,000.
The manual is already ongoing in Nigeria. But what about, okay, how many Yorubas, Oduduwa, are outside the country, roughly? Can anybody give us a rough estimate of how many of us outside? Let's see if we got comment coming up on YouTube. CNN and BBC is busy with COVID at the moment. They don't even have your time. Let me now show you, since you mentioned BBC. I picked up a picture during the Extinction Rebellion protest on Wednesday. And let me show you what that picture says. A lot of you believe in them. That's fine. But this is what these people I met had in their hand. And this is what I saw. For those that are watching us, that are listening to us on the Mix LR, I have an image of two women during the Extinction Rebellion protest. And the image says BBC, British Buyers Corporation. A household divide against itself will fall. If the Yoruba elders are scrambling among themselves, they are only self-serving. Oshatola says, sign the petition, no. Bola Lawrence, tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ porúkọ yín. Good, this must go round to all the Mama mi Láṣẹ Èdùmàrè. BBC, British Buyers Corporation. I saw this image and I took the picture of it on Wednesday. Please, can you let us know the petition site? Màmá wa ó ń béèrè, ẹ jẹ́ ká fi wọ̀nyí lẹ́ẹ̀kan sí i. I'm gonna share it again. I've shared it earlier on. Maybe those that have joined us, let's share the petition link again. So this is what I saw, BBC, British Buyers Corporation. So if you think BBC will talk about our problem, hello, you better start listening to me and other media. They haven't got the time. Once again, my name is Olayomi Koiki, and our job every day is to bring you the atrocity of this government that you call Buhari. I always love to play this one just to torment you that the world will not come to our aid. This video I'm about to play now, we have played a few times, but it touches a lot of people. And that is why I will continue to play it.
Okay, so I think it was the 1st of August, we did a Reparation Day in Brixton.
Let's take that one out.
So lots of different groups coming together.
So we take that one out. It's not that one I want to play. Let's play this one. Just to tell you that the same thing that is still happening when this woman and her daughter and the husband were attacked is still the same thing that happened to the ex-captain of the Scribble. We're going to put the petition in a minute. Before I forget, let me do that straight away. Once again, it's Koiki Media continue to bring you the best of the Janjaweed that you call Nigeria. Make una listen to this.
The driver felt the wagon's tires rupture and decided to park the car with the hope of changing the tires. It was like a film. In a jiffy, motley crowd of armed men in military uniform came out of the bush. They fired at the boot of the car. Ahead of us, five of them came out of the bush. Another two came from the rear. My daughter screamed, "Mommy, Daddy, what's going on?" There was no time to say a word. They marched us through into the bush, firing into the sky. They hit me on my chest, hit my daughter on her head. Blood oozed. At this time, it was better to kill me. I shouted at one of the armed men. His response was hell. He went straight for my private parts, tore my dress with his gun. The others ripped my dresses. I was left with my undies. My husband and my daughter started crying. Two of them dug their teeth into my breast. While attending a secondary school in Adamawa, I had lived with some Fulani, so I understood a few Fulani words. I started bleeding. I did it for my daughter. To my shock, At gunpoint, they removed the dress of my little girl.
One of them carried her on his head as a baby, on his head as my baby struggled, shouting, "Daddy, Mommy, what's going on? Help me!"
I could not help myself.
We marched for 9 hours. I was half naked. My daughter was totally naked. Her tears was like a stream of blood on her cheeks.
If you want the petition video, please send me a WhatsApp and I will send that to you.
In the thick of the forest,
We met a well-organized group. There were some kidnapped victims. I saw two women, two ladies and three men.
There were some people with their legs chained to trees.
They were as if half dead. We were separated. I was separated from my husband. My daughter was taken away. I only heard her screaming intermittently.
I did not know what they were doing to her.
These men, now about two dozen, had a full kitchen. They had a huge camp and a traditional medical team. How can they say they don't know where these people are?
I'm just gonna let that go.
But the camps appeared isolated from each other.
I'm just gonna let that go. It's quite a very touching one there. Once again, a very good afternoon. When we tell you that you have criminals that are running the country, you must understand what we say. Criminals. Criminals are literally running all over the country. Call that country you call Nigeria. Shit old country. End it once and for all and save lives. If you do not end it, you would have more problem ahead of us. Once again, my name is Olayomi Koiki. Time is fast spent already. That is the link to the petition is already been posted out. Please help us to share those links. Criminals. Criminals all over the place. If you want the video of that petition or any other images that we are showing, some of the images that are gruesome, we won't show them. But the ones that we think is worth for you to see, I will show them as we continue to point fingers at the government that cannot take care of its citizens. So why do you bother yourself? Let us shut it down once and for all. Stop deceiving yourself that Nigeria go better. Who tell you that? Ah, sure. Waste your time. Nigeria cannot be better. It's gone. I got a few more videos I quickly want to show us. I'm just getting them lined up quickly so that we can show you and you can see that when we say that it is not only in Nigeria that people get angry with their government, it is all over the world. But because Nigeria is a shithole country, no development, no infrastructure, everybody is running to make a meal. Nobody cares about you. You are literally on your own. Shut it down now and let us save lives. It can be done collectively, but we are not united. We cannot break it. If we are very united, we can kill it once and for all. And I have this image that I'm going to bring up now in a minute. When we say your politicians are criminals, some people think we don't know what we are talking about. They are criminals, criminals in uniform. And this is what this image that I also, she was just holding that image, but I thought it would be nice for me to take a picture along with that image. When you call for rally, our people sit down at home and drink coffee and tea and expect some people to go and do the job and video it and bring it online. Extinction Rebellion were there for 9 days. Criminals.
run the country. This was what she was holding on Wednesday. Criminals run our country. And I looked at her and I said, let me take a picture with you. You think she's the only one there? There were thousands of them. They were there for 9 days. Can we tell our people to come out for 9 days and protest against the injustice of a corrupt system? They will tell you that they have to go to work, but they are saving money to go to Nigeria in December and they probably will not come back. It is not a cause. It is because that shit old country do not care about you. You could be the victim at any point in Nigeria. It doesn't matter. You think you are the only one that doesn't like a country? That talk about ills of what happens in the country. Take a look at that image. Corrupt, let me put it this way. Corrupt Tory government, liars, cheaters, and charlatans, get them out. These are Oyinbo people. You think they are stupid, they don't know what they are doing. But because you are so intelligent, you know it all. No one structural development in the last whatever years of that contraction you call Nigeria, because those in charge do not care about you and me. They are not interested in what you do. They know at every point you will come home with money. You are sending the dollar and the pound sterling and the Canadian dollar to your loved ones, and you think they will appreciate that Nigeria should break up. They are not going to be happy for Nigeria to break up. For every $100 that you send to your loved ones, they are more than happy to continue to be in that contraction because they know that their uncle will send the money at the end of the month. So why would you think your brother will support you to break up Nigeria? They'll think you are crazy. Because they cannot see what you can see. They cannot visualize what we are seeing in a developed country like we are right now. All they are thinking of is, why do you want to break Nigeria? You know that you send me £100 every month. So I am happy with that. But they are not thinking of the bigger picture of everybody. Don't be distracted with comments. Focus on the conversation. Some people are here to distract. Let's focus on the real message. Let's see if we can pull up more videos as we are coming toward the end of today's broadcast. Nigeria at the Verge of Breakup, part 118. The video will come up in just about a few minutes or less than that. If you like, continue to pray. If you like, let us end it together. If you like, let us be fighting for things that will not take us out of this contraction called Nigeria. But we are not going to sit. We are going to do everything possibly best to end Nigeria. This is a train station.
Infrastructure.
Look at the infrastructure.
We tell you Nigeria, ṣorí tó ti ń bọ̀ nìyẹn.
Deep down,
Ó sì ń lọ wọ́ sàlẹ̀ lọ́hùn lọ́hùn.
This can only be done inside a new nation.
September 2020. Sórí gbogbo development tí wọ́n jẹ́ kó wá sí ilẹ̀ Yorùbá òun lélẹ̀.
This is Westminster train station. Deep down, development.
So tí a bá ní ilẹ̀ tiwa, ta ní nation tiwa, ta dá dúró, à lè ṣe investment sórí.
You cannot develop all this in a country that is the fourth most dangerous country in the world.
Ṣé àwọn lè ní orí méjì ni? Ṣé orí méjì làwọn ní?
Do they have two heads?
Orí méjì làwọn ní?
Why was a man enjoying in this country and we cannot replicate the same thing inside an Oduduwa nation?
Tá bá ń sọ pé
It cannot be done in Nigeria when you are still thinking of what to eat.
Ìdí tá a ṣe ń sọ bẹ́ẹ̀ ni pé torí àwọn tó wà níbẹ̀ wọ́n plan fún Kó work.
Insecurity. You see that? Look at how deep, deep, deep we are literally with animals.
Àwọn tá darapọ̀ mọ́ Kò
And that is why we are all suffering. For those on the MixLR, I am showing a train station.
Ẹni tó bá fẹ́ lo lift, òun lélẹ̀.
It might mean nothing to you, but to people like us, this is what we are talking about, development.
So tá a bá sọ fún yín pé Nàìjíríà kò lè ṣiṣẹ́.
Stop praying for one Nigeria.
Ni pé àwọn tó wà nínú Nàìjíríà kò fẹ́ kí Nàìjíríà kò ṣiṣẹ́.
They don't want Nigeria to work. That's why they want you to be doing ranka dede. Ranka dede all the time. Why their own children are living large.
Infrastructure tí wọ́n ṣe. So infrastructure tí wọ́n ṣe, wọ́n parọ́ fún yín. So better ká end it once and for all.
Only less than 20,000 people have signed the petition.
Ilé ayé lè rọrùn fún everybody. So bó ṣe jẹ́ nìyẹn o.
These are development that you can never see. Once again, criminals run our country. Let us end it now. It's exactly 3 minutes past 2. I know we started about almost quarter past, so I'm going to give it another 11 minutes, and I'll be bringing the broadcast to an end this afternoon. We might come out again because there's quite a lot of ongoing development, especially with the COVID in London. I'm sure you're aware that the COVID-19 in UK will have a big impact. UK coronavirus live. Okay, you see now when I tell you that you must support journalists, you see right there, we choose a different approach. This is the Guardian newspaper. We choose a different approach. Will you support it? We believe every one of us deserve to read quality, independent, fact-check news and the measure. Yes. Okay, I'm coming. I'm coming. When we say that you should support the media, people will say, why do you talk about it all the time? This is a Guardian newspaper asking for support from the members of the public as little as £1. It says, we believe every one of us deserves to read quality, independent, fact-check news and measure explanation. That is why we keep Guardian journalists open to all. Our editorial independence has never been so vital. Has never been so vital. No one set our agenda. No one set Koiki Media's agenda or edit our editor. So we can keep providing independent reporting each and every day. So I can keep coming out and tell you that that government you call Nigerian government is a shithole. You must also continue to support the media. No matter how unpredictable the future feels, no matter how long it will take, we will remain with you. And that is what I am saying. I'd rather ask you to donate to me than allow a contraction politician that have stolen the wealth that is meant for us. Every contribution, however big or small, makes our work possible in times of crisis. And when I click on that, it takes me there. You see, single, monthly, annually, as little as £4, £8, £16. Some Oyinbo people are doing direct debit. We appreciate those that are supporting what we are doing. And those that want to do for one reason or the other, we also say thank you very much for those that call and give us a lot of prayer. And that is the Guardian newspaper, as you can see there. I've shown this before, but it just popped up again. So when I say support Koiki Media, it is ethical. It is the right thing to do. So, and as you can see there, it is done by every media household. Let's go to the story where we wanted to look at before I touch on that. You can see that we will have problem with the October 1st rally, UK coronavirus live. But there's going to be an update from the media and those Organizers in UK. Reproduction number of R value of coronavirus transmission across UK has risen above one. What? Data released on Friday by the Government Office for Science and the Scientific Advisory Groups of Emergency SAGA shows the estimate for R across the UK is between 1.0 and 1.1. It comes as the number of the newly diagnosed cases continue to rise, with the higher incidence seen in the young people aged between 18 and 24. Remember all those young people, they were running all over the place. They were running like helter and skelter. Thank you very much for Tawakalitu asking us to give account number. I believe our account details has been pinned there. You can do pounds, you can do naira. It goes a long way. It helps us. There's a lot that I want to do in terms of this message, but some of them we cannot reveal until we are almost about to either activate it or it's already in the process. If I say it now, some of the enemies that are watching want to know my next move, but I keep that to my stomach alone. But we are planning some more work, not just with myself, with other media, but I am doing a lot of things that will make our message get into all over the world. That is why we are being listened to on the Mix LR. So, like I said, the figure is slightly higher in London and Northwest, between 1.1 and 1.3 in both regions. The estimate for R and the growth rate are provided by the Scientific Pandemic Influenza Group on the modeling. So UK is going into the second phase of coronavirus. This is 21 minutes ago. UK is going up. Corona cases in England doubling every 8 days. That is quite serious. Corona cases in England is doubling every 8 days, according to the study. Once again, this is what the Mix LR looks like. And I can say to you, we are being watched and we are being listened to right now. If you go there, you'll be able to see all the ones that we've done in the past. This was the late last night we did. Help us to share so that the message continue to filter through all over the place. We are also on SoundCloud. SoundCloud. We are also live on SoundCloud. This is all the ones that we have put in on our SoundCloud. So go there and also, where's my library? Okay, what happened to my playlist? Okay, strange. What happened to all our... Okay, where's all my playlist? Well, let me open it and see what's gone wrong. Again, we are doing everything possibly best. Okay, it's there. So what's gone wrong? This your stream. That's strange. Okay, something is not right. I can see it on the other machine, but I can't see it here. But I know I've got all the everything is there, so but I'm not sure why it's not popping up. All right, let's do this Koiki Media. Let's see what comes up. Okay, that's it. Yeah, so if you go on the SoundCloud, you would also have opportunity to view, listen at your convenient time. Help us to share all these. It's part of those that are, I mean, it saves money anyways for those that are at home in Nigeria. Go there, share the link. We are uploading all our videos. Thank you very much. Let's appreciate those on the Mix LR. We have 10 listeners as I speak to you right now that are live with us all the way from Nigeria and other part of the world. They save a little bit of data. These are part of what I do when I'm not live. As you can see, I have uploaded our up to part 100, and we are already in part 116. We lost about 30 of our videos on Wale Walata. So that is why we are distributing the video all over the place. We are not staying with Facebook. We don't own Facebook. If you go on Twitter, we are live as I speak to you right now on Twitter as well. And that is on Koiki Media. I don't know why we are not coming up on the Olayomi anymore. I have to review that and see. But if I go on Koiki Media, you can see that we are literally live. So, and I believe we have 4 people have retweeted. A lot of us are not using Twitter. Nobody's even watching it on Twitter, but that's fine. We are also on Instagram. I am also showing all these just to know, so that you can know that. Let me close that and then search for. I think I am live on Olayomi Koiki on Instagram. And that is the live broadcast, literally showing there. You can see it, that we are live. So we are doing everything to get the message to different platforms so that people will not say, we don't hear, we don't know. All that is just excuse. It's just an excuse. 19 more days before the rally across the world. Are you ready? Are you going to be part of it? I say thank you very much to everyone this afternoon. And as I wind down from this end, let us quickly show you where we are with the poll. Let's go through the statistics. 16,323. If you want Nigeria to end by end of this year, let us push everything. We appreciate all the different WhatsApp groups. We appreciate all the different organizations that are working tirelessly towards the actualization of Oduduwa Nation. Some people would not believe in it. Don't allow that to give you a setback. Let us remain focused. If you look at the statistics right in front of you right now, it is giving us the data in real time of how many people from around the world have so far. South Africa, 201. Ireland, 181. Libya, these are people that have signed the poll so far. Libya, 178. Italy, 169. France, 160. Oman, 111. Spain, 92. Egypt, 76. Benin Republic, 62. Netherlands, 55. Ghana, 52. Malaysia, 50. Gbogbo àwọn tí wọ́n ti sign poll ni mò ń sọ yìí o, nílùú kọ̀ọ̀kan. It is up to you now to end Nigeria by finding out more people in your own country, if I mention it, to go and sign the poll. Malaysia 50, Belgium 46, Sweden 42, Cote d'Ivoire 42, Brazil 41, Saudi Arabia 40, Japan 38. Again, these are the numbers of those that have signed the poll. India 34, Qatar 33, Turkey 31, Morocco 31, Gambia 28, Australia 27, Russia 25, Israel 21. These are all where the Yoruba or the Oduduwa children are living, and they've signed the poll. I'm sure we can find more of them in the church, in the mosque, in our old school association. Go and tell them if truly we want to end Nigeria. People want to know this data was set up by Koiki Media. As we begin the conversation, I set this up because some people are believing that this might go into the hands of a politician. Hello, they will not get a hand into this, and your data are all secured. People are saying that SSS might find them. We don't reveal anybody's name, and nobody can see this data. Let's continue. Morocco 31, Gambia 28, Australia 27, Russia 25, Israel 21, Austria 21, Philippines 18, Malta 17, Luxembourg 16, Kenya 16, Finland 15. We are bringing the broadcast to an end very soon. Hong Kong 15, Switzerland 13, Ukraine 12, Cyprus 12, Poland 11, Denmark 11, Equatorial Guinea 10, Kuwait 10, Greece 8, Bahrain 8, Gabon 8, Cambodia 8, Sierra Leone 8, Senegal 8. Let's go a little bit further. Once again, these are just those that have signed so far. All right. My name is Olayomi Koiki, and as I continue to bring the best of what we need to know. Where are we? Mexico, Uganda 7, South Korea 7, Vietnam 6, New Zealand 6, Lithuania 5, Mali 5, Swaziland 5, Singapore 5, Mexico 5, Mauritius 5, Congo Brazzaville 4, Estonia 4, Jersey 3, Niger 3, Romania 3, Burkina Faso 3, Trinidad and Tobago 3, Azerbaijan 3, Jamaica 3, Czech Republic 2, Liberia 2, Dominica 2, Lesotho 2, Congo Kinshasa 2, Jordan. The total, please. We are just about the total. Somebody wants to know the total where we are with the poll. The total as at today, the 11th day of September 2020, after close to 3 months that we've set up this poll, is 16,354. I repeat again, 16,354. And the petition, as I speak to you right now, is 8,781. Jordan 2, Bulgaria 2, Tunisia 2, Bangladesh 2, Iraq 2, Portugal 2, Ecuador 2, Georgia 2, Slovakia 2, Mauritania 2, Armenia 2, Grenada 2, Guinea 1, Chad 1, Afghanistan 1, Tajikistan 1, Taiwan 1, Latvia 1, Myanmar Burma 1, Algeria 1, Somalia 1, Mozambique 1, Namibia 1, Tanzania 1, Cape Verde 1, Costa Rica 1, Chile 1, Kyrgyzstan 1, Paraguay 1, and Botswana 1, and Mauritius 1. Nigeria, 8,052 out of the 16,000. And you keep saying that Nigerians are not ready, the Yorubas. I can assure you they're ready. At least 8,000 of them have managed to sign the poll. A lot of people do not have internet, they don't have smartphone. Work is ongoing with the manual part of this. To know more, you can call us after the show. +4475 94050979. Mr. Saeed, you are in a hurry. I'm coming to America. I've just given the Kelebe Kelebe first. Nigeria, 8,052. United Kingdom, 2,652. That is gbogbo ọmọ Yorùbá tó sign ẹ̀ pátápátá nìyẹn. 2,652. That is the total number of people that have signed in United Kingdom. The total number, all the way, the whole of this country, from Scotland to Manchester to Birmingham to Coventry. Are you telling your church members, or you are just doing it and you think maybe if you tell them you will get them upset? Are you telling your religious leader to start announcing about Oduduwa movement, our liberation, or you think they will get approval from the headquarters in Nigeria? Are you discussing this with your mosque? Asalatu, gbogbo ẹ̀yin tẹ́ ń lọ sásàlátù, ṣé tí ń sọ fún wọn pé ẹ máa sign kinní yìí? 2,652, gbogbo àwọn tó sign pátápátá ní gbogbo ìlú yìí. How many Yorubas are living in UK? Let's say even if we are whatever amount, we divide it, only 2%. Even Nigeria, 49.2%, why UK 16.2%? And you tell me that they are not ready in Nigeria. I totally disagree with that. We're just about to bring the broadcast to an end. America, United States of America, is coming up slowly.
2,030 participants. Where is all these groups, all these associations? Why are you not discussing with your association, your old school association? Like I said, Koiki Media set up this poll just as I embark on my own agitation, if you want to call it that way. Because I've lived there and I know we need a poll like this. Hello? Hello? Okay, that call is not coming through. Why UK? Are Yorubas in UK afraid or we are ashamed? A big question mark. Let's go to another country. United States, United Arab Emirates, 663. United Arab Emirates, 663. Canada, 356. Germany, 310. In Kaduna alone, it shows that people in Kaduna are tired of Nigeria. 948 people out of Nigeria. 948. And Lagos, 7,072 participants according to location. And you tell me they are not ready. We have a lot of Yorubas in South Africa. We better go and look for them. The number in South Africa is less than nothing. And that is about it. It will only take you less than 2 minutes. The last person that signed the poll literally spent 1 minute 57 seconds to complete it. The question is, why are we not pushing if we really want to leave Nigeria before the end of this year? They will need this. I need to talk to you when you finish about how to sign the petition. Okay, thank you very much. 51,000 people viewed, but only 15,000 completed it. Also, if you want this link on your website, if you have a website, we can generate a link for you to put on your website. Please let us know. We can give you the link that will allow you to put this on your website. Somebody's asking where to buy t-shirt. All I know is there's about 3 different organizations selling t-shirts. And it doesn't matter even if you don't have one, because this t-shirt might also put a lot of people back and say, look, especially I've received calls in Nigeria saying it's expensive, we don't have money.
Hello, hello, Bọ̀dá Yomi.
Ẹ ṣe kíákíá àti fẹ́ gbé tó kalẹ̀.
Ẹ káàsán, ẹ kú ètò sà.
Àwa ni.
Ẹ̀yin nǹkan kan tó sọ sí mi nínú nísìnyí kẹ́ tó parí ètò. Ṣé rí, ẹ má bínú pé mo fẹ́ sọ̀rọ̀ yìí o. Nìkan tí ń ta ohùn mọ́ Ìgbòho lórí Facebook tó ń bú Ìgbòho. Kì í ṣe torí ẹ̀sìn ní ṣe ń bú Ìgbòho o, torí iṣẹ́ tí Ìgbòho gbé lọ́wọ́ lórí ọmọ Yorùbá ìgbà nìṣẹ́ kábọ́ lóko ẹrú, òun ló ń bú Ìgbòho sí.
Ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀. Ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀.
So èyí tí mo fẹ́ jẹ́ kí mo fẹ́ kẹ́ mú láàrin yìí nítorí àwọn tó fẹ́ ṣe rally. Ó ṣe fídíò kan jáde tí mo rí, mo send ẹ̀ sínú group kan tí ó sọ fún MC Olúọmọ pé òun gbé fún un, tó MC Olúọmọ ò bá mú tí ó gbogbo Nàìjíríà kò ní sọ síta, òun ò ní rí lójú ẹ̀.
Ẹ fi gbogbo ẹ fi gbogbo ẹ fi gbogbo yẹn sílẹ̀. Ẹ fi gbogbo ẹ má tún mú yẹn, ẹ fi yẹn sílẹ̀. Gbogbo yẹn gbogbo yẹn.
Ṣó ti yé yín pé Ìgbòho wípé MC Olúọmọ ó lóògùn ju Ìgbòho lọ?
Àní kẹ má ẹ má worry nípa ṣẹ́rí gbogbo tẹ́ ń sọ yẹn, gbogbo ẹ̀ ni mo wà aware of. I won't worry.
Torí àwọn tí ó ṣe rally ló jẹ́ kí n sọ pé kí n sọ.
Ẹ fi àní ẹ má ẹ̀yẹ má worry sẹ́, ẹ̀yẹ má worry sẹ́, gbogbo yẹn will be taken care of. I can assure you. Don't worry too much on that.
Ẹ ṣé sá.
All right. Ẹ fi gbogbo yẹn sílẹ̀. Kò sẹ́ni tí Elédùmarè dá tí kò lè mú. Kò sẹ́ni tí Elédùmarè dá tí kò lè mú. How much is the cost of t-shirt? It depends on where you are buying it from. Like I said, I'm aware of different There's the Yoruba First House, the Yoruba One Voice, and the Oduduwa TV and Radio, which are the Citizen AY. So three of them, you can purchase T-shirt from them. I believe the Yoruba One Voice, they have a site. It is when I want to go, calls start coming in. I won't take calls because the line has been open and I have to go right now. So you will have to wait for another program. It is when we want to leave, then people start calling. We've had the line open all day and the time is already fast spent. I just want to quickly open the link for the t-shirt. I know there's a website that has been set up where you go there and you can purchase. But if you do not have what I'll call Manchester, the rally was meant to hold in London and Manchester, from what I was told. But with this situation, yeah, this is one area that you can buy the t-shirt from that I'm aware of. It's called Street Shirt. That link can be sent to you if you send us a message. Likewise, the Yoruba One Voice from our mother, Mama Abike Erelu, you can also get the t-shirt from them. Likewise, the Citizen AY, let me see, I think they also have their own t-shirt as well. Let me go on their Facebook page if they have all the information there. My name is Olayomi Koiki. Like I also said, Opeyemi that was picked up in Kogi State have been released. Let me go to Citizen AY. That information came to me yesterday. I want to see whether they have that t-shirt here. I know the Oduduwa TV and radio are also, they have t-shirt that they are selling. It is when I'm going now, calls are coming through. Can you imagine? We've been sitting here for more than 2 hours. But now that we want to end the show, you have to all call and speak to me after the broadcast, because if I start picking calls, it's exactly 2:30. And this broadcast should have ended at exactly 2 o'clock, but because we started late. Okay, anyway, you can get in touch with, okay, let's see if they have it on the, because sometimes it might not be on, it might be on their Oduduwa TV and radio. Maybe not literally on Citizen AY. So if you want to purchase t-shirt in America, you can also get in touch with our sister, Vest Pre-Order. That is the number to call for those of you in America. But we should not allow the t-shirt to be the problem, because we want more people to attend the rally. Ẹ láti rántí pé kò ń ṣe gbogbo èèyàn tó wà Nàìjíríà ló lè afford 3,000. 3,000 is a lot of money when people are already, you know, where is it? Where's that data? Remember, people that are calling, please, I will not pick a call anymore. You will have to call me after the show. I can see calls coming through, but I won't pick it up. 102 million people living in extreme poverty. So we must understand that we should not literally force people to say without a t-shirt. Somebody saying, how do I get t-shirt in Osun State? It is not free. I get this kind of message all the time. If you cannot wear a t-shirt, wear whatever you can and come out on the day of the rally. We are not subsidizing t-shirts. Likewise, I am not selling a t-shirt. But my point is, we appreciate those that have worked tirelessly to bring the t-shirt up, but we must not allow that to be where we will say, without t-shirt, don't come and attend the rally. No, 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 we shouldn't do that. This is one, I think, from the Oduduwa TV and radio. And I believe, let me go to Mamawa Erelu's page and see maybe she has that information on her page as well before I finally say au revoir from my side here. Let me go on her page and see if she has also put it there. If not, if you get in touch with me, I will forward you the details. Okay, I can't see anything on Mamawa Abike Erelu's page.
The media will continue to be one. I understand our style might be different. Okay, she doesn't have it there. All right, I'm just gonna leave it anyway. It's only more 19 days. If you're not sure of anything, also please let us take note of anyone that will be using Oduduwa as a fraud. If you notice any WhatsApp group, any account that you are not sure of, please quickly alert us so that people are not putting money in somebody's account and then they fizzle away. We don't know everybody on the WhatsApp group, so don't assume that we know almost everybody on the WhatsApp group. So if any account flashes on the group, tẹ́ bá wà nínú ẹ̀, call the attention of the admin in that group. Don't assume that the admin have seen it. Some people will just put money there and that person fizzle away. You don't see them anymore. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí màmá wa El Khadija store, where you can get all your African produce. What time are we meeting on the 1st of October? Like I said, we'll be coming out very soon. There will be another broadcast today. We are holding a meeting, which I believe the meeting, that's why, I mean, apart from that, I need to end the broadcast anyway. We're holding a meeting in the next few hours, and we'll be coming out again and giving the latest update. But the coronavirus is going to make a lot of changes in UK. Not other countries, but in UK. If you're in Nigeria, what we know so far is some of the different organizations are not really putting their heads out for this rally. And it's a shame. I won't say more than that. It's a big shame. I don't know why Yoruba people are not taking this serious. Ó yà mí lẹ́nu, màmá wa Nikki Láti tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín. Ó ti mo ní no sue me, but I know that some of the Yoruba, they think they are too intelligent. But let them, they're watching every move. The federal government knows that we are going, but the Yoruba people are still thinking we are not going. That is the mindset. So you know that some Yoruba people are planning for. Somebody called me a few days ago asking me, because they know I'm a media person. I won't give the name of the person. When the person called and said, we will need a red carpet, we will need a banner, we will need video coverage. And the next thing I ask is, what is the theme of the day? And the person says they are organizing Independence Day. I say, which Independence Day? Like I said, we have closed the call. You won't get through. Whoever is calling, you have to wait after the show. I said, which Independence Day? The man said, Nigeria Independence Day. At least we are 60. We should thank God. I said, who and who is thanking God? Straight there. I know they are enemies. Somebody must have sent him. I won't even give the tribe. I laugh. And I just said, no, you know my position. Nigeria is gone. It's dead. And the man fizzled off my mobile phone. But I'm aware that some people, even from Ogun State, from Ondo State, from Kwara, from Kogi, from Osun, from Lagos, from Ekiti, they are planning for Independence Day here in London. I'm aware of that. That are Yoruba people that are doing like this to me and you. They can't watch it live, but they watch it after the broadcast. They want to hear what we are saying, but they cannot watch it live because I will see them. Some of them have gone to create fake account just to sit down and watch me. You! Funny Kolori. I see them, I know. They know that if they use the account that I know them with, I will mention their name, but they're using a fake account now to watch it because they want to hear what I am saying. So many Yorubas are planning for the 60 years anniversary of a failed shit old country. Yorubas here in United Kingdom. On that note, ìwọ tó ń wò mí yẹn pẹ̀lú fake account, Let me show you what will happen to you that you don't want us to get this Oduduwa. This is what is going to happen to you. This is coming for you.
Ìwọ ọmọ ọ̀dàlẹ̀ tó jẹ́ ọmọ Yorùbá ọ̀dàlẹ̀, eléré burúkú ni ẹ.
Àṣẹ.
Ó ní sóríire.
Àṣẹ.
Àwọn alálẹ̀ wa bí ẹ léèrè.
Àṣẹ.
Ìwọ tó fẹ́ kí ìran tèmi kó gba òmìnira kókò lóko ẹrú, wàá ṣeré burúkú ni.
Àṣẹ.
Ìwọ tó fẹ́ kí ilẹ̀ Yorùbá kó dá dúró, ó rà kú ni.
Àṣẹ.
Ẹ̀jẹ̀ tiẹ̀, ẹ̀jẹ̀ tàwọn ọmọ rẹ, tìrandíran rẹ, òun látẹ̀fídélẹ̀ lérí.
Àṣẹ.
Gbogbo owó tó bá ní pátápátá pátápátá, àwa la lò ó.
Àṣẹ.
Gbogbo ilé tó bá kọ́ pátápátá, ẹrú wa la kò síbẹ̀.
Àṣẹ, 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 àṣẹ. And on that note, you know what happened when we play the anthem? The line is always busy. So when you call, be patient. Somebody left a voice note to me. I leave voice note for you. You don't even listen, and then, or you listen, you don't reply. I say you don't know the amount of messages I receive every day in their thousands, and everybody wants me to reply each of those messages. So bear with me if I don't reach out. Yesterday, I just literally listened to all the 50 voice note left on my phone. 50 voice messages. And some of them, they are crying on that phone of the pain and the atrocity that that contraction you call Nigeria have done to them. Have a very good afternoon. My name is Olayomi Koiki. Bye from this end. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga ká lè rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. There will definitely be a breaking news of something later on before the end of today. Just make sure you keep close to your social media when we're going to be coming back later on. Have a very good afternoon. Bye from this end. Thank you to those of you that have joined us on our Mix LR. Like I said, we will be coming back later on. Keep close to your phone when that notification comes back on. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí o. Thank you very much. If you're listening to me on MixLR right now, later on, send me a message. We will try and see, I think about 11 people at the moment, maybe about 1,000 naira each on your data. So send me a message. I know everybody that is watching right now. Send me a message and I will make that data available for you, either by sending you the data or putting 1,000 naira in your account. Have a very good afternoon. Bye from this end.